Mo fẹ́ ká jọ wo àwọn ìlérí tó ṣe. A ti gbà pé Ọlọ́run ń bẹ báyìí.
Mi ko yise ɖɔ Mawu tin din, shigba mi na kpɔn kpagbe he e do lɛ.
A sì mọ Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀.
Mi sɔ nyɔ Jiwheyɛwhe gbɔn oxo etɔn lɛ dali.
Ó ti sọ̀rọ̀ lẹ̀ dè wá káwa tó délé ayé.
E ko ɖɔ xo ɖ'ayi kɔmɛ hwɛkpo miwlɛ do wa ayigba ji.
Kì í sì sọ̀rọ̀ púpọ̀.
E ma nɔ ɖɔ xo susu.
Ìwọ̀nba ọ̀rọ̀ ní máa sọ.
Oxo klewun wɛ e tɛ sɔ nɔ ɖɔ.
Láàárín 600 ọdún, 1,600 years.
To 1600 zan mɛ.
Ó bá àwọn 40 èèyàn péré sọ̀rọ̀.
E ɖɔ xo xɛ gbɛtɔ 40 kpowun.
Àwọn 40 èèyàn tó sà tó bá sọ̀rọ̀, ó ní a gbé Bíbélì jáde nípa ìmísí Ọlọ́run.
Gbɛtɔ 40 he e kpe bo ɖɔ xo xɛ ye, ye lɛ wɛ, ye lɛ ji ye gbɔn bo do ze wewiwe tɔn kɛɖɛ ɖi oxo Jiwheyɛwhe tɔn.
Gbogbo ohun tí Ọlọ́run sọ láàárín 800 ọdún, 1,600 years, ló wà lọ́wọ́ mi tá à ń pè ní Bíbélì Mímọ́.
Nu e Jiwheyɛwhe ko yi oxwe 1600 zan do ɖɔ lɛ kpo kpatakpata ye kpli do kpɔ he nyi wewiwe.
Kó o lè mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ pọ̀ torí ọ̀rọ̀ agbára ni.
A ni do nyɔ ɖɔ oxo etɔn ma nɔ sukpɔ, shigba oxo huhlɔn tɔn wɛ.
Kó dẹ̀ fi ọkàn wípé kò sí ìran tuntun, àsọtẹ́lẹ̀ tuntun tó bá ti tako ọ̀rọ̀ rẹ̀, kì í ṣàtọ̀dọ̀ rẹ̀ ló ti wá.
A ni sɔ ɖo ayi e go ɖɔ numimɔ yɔyɔ ɖe ma tin, kavi ɖɔɖayi yɔyɔ ɖe he na sɔ ta oxo etɔn be ma tɔn sɔn e de do wa.
Lónìí mo fẹ́ ṣíde pẹ̀lú àwọn ìlérí ẹ̀.
Un ja ɖɔ xo do kpagbe etɔn lɛ ji.
Jẹ́ ká kọ́kọ́ wo Númérì orí 23.
Owe Nombres 23, Sɔxa lɛ ta 23.
Mo máa ka ẹsẹ̀ 19.
Na xia afɔ 19.
Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké.
Jiwheyɛwhe ma nyi gbɛtɔ bo na do ɖo lalo.
Bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi ronúpìwàdà.
Mɔ wɛ e ma nyi gbɛtɔ he na do lɛnvɔjɔ.
A máa wí kí ó má sì ṣe bí?
Be e na ɖɔ bo na nɔ ma basi wɛ?
Tàbí a máa sọ̀rọ̀ kó má sì mú ṣẹ bí?
Kavi e na ɖɔ xo bo ma na hɛn cɛ?
Níbẹ̀ yẹn la ti rí ìyàtọ̀ láàárín Ọlọ́run àti èèyàn.
Finɛ wɛ mi mɔ vogbingbɔn to gbɛtɔ kpo Jiwheyɛwhe kpo cɛncɛn te.
Ntí èèyàn fi ń jẹ́ èèyàn, òun lèké.
Nu e gbɛtɔ do gbɛtɔ nyi wɛ nyi lalo, oklɔ.
Ènìyàn ni ó sọ̀rọ̀ kan lọ́jọ́ Monday tí ó di Tuesday tí ó yí padà.
Gbɛtɔ wɛ na ɖɔ xo to lundi, bɔ e na jɛ mardi, bɔ e na gɔ xo lɔ ɖiɔ.
Ènìyàn ni ó sọ pé wọ́n ṣe nǹkan kan tí ò ní ṣe mọ́.
Gbɛtɔ wɛ na ɖɔ emi na basi nu le, bɔ nɛ ya na sɔ ɖɔ emi ma basi ba.
Ènìyàn ló ń sọ̀rọ̀ tó ń change.
Gbɛtɔ wɛ nɔ ɖɔ xo bo nɔ gɔ ɖiɔ.
Ènìyàn ló ń parọ́.
Gbɛtɔ wɛ nɔ ɖo lalo.
Ọlọ́run kì í ṣèké.
Jiwheyɛwhe ma nɔ ɖo lalo.
Sámúẹ́lì kìíní orí 15.
Owe Samuɛli tɔn tintan ta 15.
Mo fẹ́ ka ẹsẹ̀ 29.
Un jlo na xia afɔ 29, 29.
Agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò sì ronúpìwàdà.
Huhlɔn Izlayɛli tɔn ma na ɖo lalo, mɔ wɛ e ma na sɔ lɛnvɔjɔ.
Nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà.
Na e ma nyi gbɛtɔ he na do lɛnvɔjɔ.
Májẹ̀mú tuntun ni mo ń lọ báyìí.
Un jɛ alɛnu yɔyɔ mɛ dinvie.
Hébérù orí 6.
Owe Heblu tɔn ta 6.
Mo fẹ́ ka ẹsẹ̀ 18.
Un jlo na xia afɔ 18.
Pé nípa ohun àìlèyípadà méjì.
Ɖɔ nu ma vɔ ma gan ɖiɔ awe ɖe lɛ.
Nínú èyí tí kò lè ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké.
To ehe mɛ e ma sigan vivi basi na Jiwheyɛwhe na do ɖo lalo.
Kí àwa tó ti sá sí abẹ́ ààbò.
Na mi mɛ e ko hɔn biɔ abo etɔn glɔ lɛ.
Lè ní ìṣírí tí ó dájú láti di ìrètí tí a gbé kalẹ̀ níwájú wa mú.
Mi ni do ɖo numɔdona ganji na do hɛn kunnuɖiɖe nukunɖiɖo mitɔn tɔn go gligli.
Ohun tó lè fìyà jẹ ọ́ láyé dọjọ́ kú, máa gbọ́.
Nu e na do ya na we gbɛ hwenu te jɛ oku gbe.
Òun ni kó o má gba Ọlọ́run gbọ́ àti ọ̀rọ̀ rẹ̀.
Wɛ nyi ɖɔ a ni ma yi, ni a nɔ ma yi Jiwheyɛwhe kpo oxo etɔn kpo se.
Èmi gẹ́gẹ́ bí ènìyàn.
Nyɛ kɛɖɛ ɖi gbɛtɔ.
Tí mo bá sọ̀rọ̀ fún ọ tó ò bá gbà mí gbọ́, yóò dùn mí dénú ọkàn mi, mi ò ní sọ nǹkan mi fún ọ mọ́, kódà èmi rẹ ò ní rìn pọ̀ mọ́.
Kɛɖɛ ɖi gbɛtɔ, ni un ɖɔ xo na we bɔ a ma yi mi se, e na vɛ na mi. Hugan mɔ nyɛ kpo hiɛ kpo ma sɔ zɔn kpɔ.
Torí pé iṣẹ́ tí Ọlọ́run ṣe láyé mi, ó débi pé kò ṣeé ṣe fún mi láti parọ́ fún èèyàn mọ́.
Ɖo azɔn e Oklunɔ ko wa to gbɛzan ce mɛ, e sinyɛn sɔmɔ bɔ ma gan sɔ klɔ gbɛtɔ ba.
Ìdí nìyẹn tí mo fi ní ọ̀rẹ́ púpọ̀. Ayé fẹ́ràn èké, èmi ò fẹ́.
Enɛ wɛ zɔn ma ɖo xɔntɔn susu, ayihɔn yiwanna klɔ, shigba nyɛ ma jlo.
Mo sọ fún ọ pé èmi gan gẹ́gẹ́ bí ènìyàn, èmi pe ajá lọ́bọ.
Ma nɔ ylɔ wehwe ɖɔ yu na mɛ.
Nítòótọ́, àtajá àtọ̀bọ wọ́n jọ lóṣòó ni.
Ma sigan ylɔ avun ɖɔ ozin, na avun kpo ozin kpo ye nɔ nɔte afɔ ji.
Ó kàn jẹ́ pé ìlóṣòó ọ̀bọ ju tajá lọ ni, wọ́n jọ lóṣòó ni.
Ye mɛ awe lɛ, ye gbɔnvo do yeɖe kpɛɖe to wiwa mɛ, shigba nu ɖokpo lɔ wɛ ye jlo na ɖi.
N wá nítorí pé ajá ń lóṣòó, ọ̀bọ ń lóṣòó, kí n wá pajá lọ́bọ.
Ma sigan ɖɔ ɖɔ avun jlo na ɖo walɔ ɖokpo lɔ xɛ ozin, bɔ na wa ylɔ avun ɖɔ ozin na we.
Kí n wá máa pe àfín ní adúbíàrán tàbí kí n máa pè léèbó láti múnú ẹ̀ dùn.
Na wa ylɔ afin ɖɔ yovo wewe na we, e ma sigan jɔ.
Tó bá jáfín, àfín ni, ó yàtọ̀ sí èèbó, àwọ̀ wọn lè jọra wọn, ṣe nǹkan kan náà.
Ne mɛ lɔ nyi agɛ yovo, e gbɔnvo na yovo lɔsu kpaakpa, ye gan ɖo wewe ɖokpo lɔ lɛ, amɔ vo
Ìwọ tí ó pàfin léèbó, àfín gan mọ̀ pàfin lòun, irun èsè èèbó, ọkàn fi pọ́n lé ni ó fi yẹ́ ń sí ni.
Agɛ yovo nyɔ ɖɔ emi ma nyi yovo, Mawu ta yovo ɖo vo na agɛ yovo.
Gbọ́.
Ɖoto.
Nígbà tí mo fayé mi fún Jésù.
Hwenu un ze gbɛzan ce na Jesu.
Kí n tó fi fún un.
Hwɛkpo do ze jo.
Mo ṣèwádìí ẹ̀, mo béèrè lọ́wọ́ àwọn tó wọ́n wàásù fún mi.
Un yi tito na to ye he ɖɔ yɛwhexo na mi lɛ de.
Tí mo bá gba Jésù, kí ni ó ṣe fún mi ná?
Ne un yi Jesu ehe, etɛ na basi na mi?
Wọ́n ní ohun àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe ni pé yóò gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ye ɖɔ nu tintan na yi mi sɔn nylando si.
A ò rí olóòótọ́ oníwàásù láyé mọ́.
Ma ɖo yɛwhexoɖɔtɔ nugbo lɛ to ayihɔn mɛ ba.
Àlùwàlá ológbò, ọgbọ́n àti kẹ́ranjẹ ló kù báyìí.
Koli jijɛ ase tɔn, ayixa na do ɖu hwevi.
Àwọn oníwàásù òde òní, ẹ̀tàn ọ̀pọ̀lọpọ̀ ń tàkàntàn ayé jẹ ni.
Yɛwhexoɖɔtɔ egbe tɔn lɛ, klɔ wɛ ye ze, klɔ wɛ ye yiwanna.
Àwọn yẹn sòótọ́ fún mi, wọn ò sọ pé Jésù ó sọ mí di mílíọ̀nìà, wọn ò sọ bẹ́ẹ̀.
Ye ma ɖɔ na mi ɖɔ, ye ɖɔ nugbo na mi, ye ma ɖɔ Jesu na hɛn mi zun akwɛnɔ. Ye ma ɖɔ mɔ.
Kódà wọn ò tiẹ̀ sọ pé yóò wò sàn gan.
Ye ma tlɛ ɖɔ na mi ɖɔ Jesu na hɛn azɔn gbɔ rara.
Ohun tó torí ẹ̀ wá.
Nu e wutu Jesu do wa.
Òun ni ẹ sọ fún mi.
Wɛ ye ɖɔ na mi.
Nígbà mo sì rí pé ṣé pé ẹnìkan wà tó lè gba èèyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ɖɔ mɛɖe tin bo nɔ hwlɛn mɛ sɔn nylando si.
Màá try ẹni yẹn.
Na hwlɛ kpɔn.
Màá try ẹni yẹn.
Na hwlɛ mɛ lɔ kpɔn.
Ọmọge ti fẹ́ sọ mí dolórí burúkú láti secondary school, wọ́n ti fẹ́ sọ mí dolórí ọmọge, wọ́n ti fẹ́ sọ mí dolórí burúkú. Tó bá lè gbà mí lọ́wọ́ ọmọge, màá gbèdì fún un.
Ahwlivu lɛ, ye jlo na hɛn mi zun tanylakanɔ sɔn cours primaire kaka yi secondaire, ye jlo na hɛn mi zun tanylakanɔ. Ne Jesu gan yi mi sɔn ahwlivu lɛ si, na ze gbɛzan ce jo.
Ẹ ti gbọ́ ìtàn ìgbàlà mi rí, mo ti sọ fún yín.
Mi ko se tan hwlɛngan ce tɔn kpɔn ganji.
Mo dé ibi ìsọjí.
Un jɛ.
Gbọ́ mi o, gbọ́ mi, má tẹ̀rẹ̀.
A klɔ ɖewe blo.
Tó tọ́ bá nǹkan gba Jésù gbà o.
Ne a nyi ɖɔ emi jlo yi, yi.
Tó o bá gbà.
Ne a ma jlo yi.
Tó ń wá ṣọ́ọ̀ṣì.
Bɔ a to amisa wa.
O fẹ́ kógun jara ẹ̀ ni.
A jlo fɔn ahwan do ɖewe ji wɛ.
O kàn fi ìyà jẹra ẹ̀ ni.
A to ya sɛ na ɖewe tata.
Ó better padà di ẹmu rẹ, má wulẹ̀ yọ ẹmu mu.
Ma nɔ fin ahan tanu blo.
Má yọtí mu mọ́.
Ma nɔ nu ahan to nuglɔ nuglɔ ba blo.
A kúkú sọ pé ń bá yọtí mu, ó yọ wèrè ṣe. Irọ́ ni, ẹ bá yọtí mu, kì í ṣe pé yọ yọ, nígbà tí ó bá ṣièrè rẹ̀, gbangba ni ó ti ṣièrè rẹ̀.
Mɛ e to ahan finnu to nuglɔ, ne e jlo bayi ahannumunɔ gbangba e na bayi te, e ma bayi to nuglɔ.
Ntọ́ bá pé ọ ní kó o ṣe gbé yẹ̀wò dáadáa. Mọ̀ wò, tó bá pọ̀ gba Jésù, Gbà gan tó o bá mọ̀ pọ̀ gbà fílẹ̀.
Ajɔ e kpe kwɛ wɛ a ni wle bo na bo din do na. Ni a nyɔ ɖɔ e ma jɔ yi, jo do.
Èwo ni a máa wá ṣọ́ọ̀ṣì a máa dọ́kọ?
Etɛ wɛ nyi ɖɔ ni to amisa wa bo sɔ to gble wa basi?
A máa wá ṣọ́ọ̀ṣì a tún máa mú pẹlẹbẹ a mú dọ̀gìà.
A sɔ to amisa wa bo sɔ to gbo ahan sinsiɛn nu.
Orí burúkú sọ́gi lu àwọn bíṣọ̀bù kan, wọ́n jẹ́ bíṣọ̀bù tó wà ní ẹgbẹ́ ògbóni, orí burúkú sọ́gi lu wọn.
Tanylankan kpe nukɔntɔ ogan ɖe lɛ, bishop lɛ, ye to agun mɛ bo sɔ tin to zinvlugbɛ mɛ.
Kí ló dé tí wòlíì ò jẹ́wọ́ fún wa pé òyìn ṣe wòlíì? Ẹ kàn gbọ́ kàn fi Báìbù di gẹ̀rẹ́ ni kó kú mú Báìbù kú òbí ọ wà kó kó mọ̀ pé babaláwo ni.
Etɛwutu numɔtɔ e ma do ɖɔ nugbo tɔn ɖɔ emi hɛn Bibeli go kpowun wɛ ɖɔ bo wɛ emi to wiwa?
Ibi ìrìn àjò ìgbàgbọ́ mi pẹ̀lú Ọlọ́run ti bẹ̀rẹ̀ rí o.
Fi ɖe gbejizɔnlin nyɛ kpo Mawu tɔn kpo bɛ sɔn die.
Mo lọ sọjí.
Un yi vɔfɔn.
Mo dé face cap.
Un cyɔn gbakun.
Mo kọjú ẹ̀ sẹ́yìn.
Bo lilɛ nukɔn etɔn do godo.
Mo wọ bàtà stiletto.
Un do afɔkpa he ye nɔ ylɔ ɖɔ stiletto.
Imú ẹ̀ rí sọ̀sọ̀ báyìí.
E nɔ ze ahɔnnɔ do aga cɔcɔcɔ.
Mo wọ ṣòkòtò pẹ́ńsù.
Un wa do cokoto ye nɔ ylɔ ɖɔ nyɛnti tlintlin.
Mo tún ti ń kìlọ̀, ṣòkòtò burúkú yẹn làwọn ọmọ wa ń wọ̀ kiri báyìí, mo kìlọ̀ kìlọ̀, wọn ò gbọ́ o.
Cokoto tlintlin lɔ wɛ sunsi jɔja mitɔn lɛ to dido gbe din bɔ un do axwa do axwa, un do axwa do mɔ.
Àwọn ọmọ ìjọ òde òní tó ti gba wèrè ṣòkòtò burúkú tèmi wọ̀ lọ sọjí.
Cokoto ye do yi vɔfɔn bo do yi Jesu wɛ agunvi lɛ sɔ ati do egbe.
Mo fi gọ́gù dúdú ojú.
Un wa ze nana lunette yu bo ze cyɔn mɛɖe gba mɔ nukun ce.
Mo gbá irun mi lágbà sẹ́yìn.
Aha.
Irun mi mo gbá sẹ́yìn.
Un fun ɖa do godo.
Mo wọ ṣáàtì tí ò lápá.
Un wa do awu sans col.
Mo fi chain gbàǹgbà ọrùn.
Un wa ze gɛdɛ do kɔ.
Mo tú bọ́tìnì àyà mi.
Un wa hun agbo awu ce tɔn lɛ kpo.
Mo wá kí ọwọ́ bọ àpò.
Un wa ze alɔ do akpo mɛ.
Mo wá ká èjìká jọ báyìí.
Un sɔ dɔn nyɛɖe kpli ɖo le.
Mo wá ń lọ gàù.
Un wa to yi giun.
Gàù.
Giun.
Bí olórí olè.
Taidi ajogan.
Ọmọge mo wá lọ sọjí.
Un din ahwlivun lɛ sɔ yi vɔfɔn lɔ to.
Mi ò wá Jésù pàápàá.
Ma tɛ tɔn Jesu gbe kpari.
Mi ò wá Jésù lọ.
Ma tɛ tɔn Jesu gbe.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ yẹn.
Nu e jɔ do go to gbe lɔ gbe wɛ nyi ɖɔ.
Ọdún 42 ti kọjá ọ̀rọ̀ tí mo sọ yìí o. 42 years.
E ko lan, e bayi 32 ans to egbe, xwe 42.
Ká má fagùn.
Mi ni ma dɔn dɛn blo.
Ọjọ́ yẹn ni mo bá Jésù pàdé.
Gbe lɔ gbe wɛ un kpe xɛ Jesu.
Àṣé olùgbàlà ni lóòótọ́.
Acɛ hwlɛngantɔ wɛ nugbo.
Gbanigbani tí gbogbo ayé ń sáyà.
Mɛhwlɛntɔ he ayihɔn lɛ kpo nɔ hɔn yi kpla.
Mo gba Jésù lálẹ́ Sátidé.
Un yi Jesu to samedi hwejayi.
April 12, 1980.
To 12 avril.
Ó dàárọ̀.
1980.
Ó dàárọ̀ ọjọ́ kejì.
Azan wetɔ gbe.
Àṣé ẹ̀mí tuntun ti wọnú mi.
Acɛ gbigbɔ ɖevo biɔ nyɛ mɛ.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ ṣègbàgbọ́ wọná?
Etɛwutu a do jan ba yise biɔ miyɔn mɛ?
Kí ló dé tẹ́ ẹ fẹ́ kọrin wọná?
Etɛwutu a do jan jihan biɔ miyɔn mɛ?
Kí ló dé tẹ́ ẹ fẹ́ jó wọná?
Etɛwutu a do ɖu we biɔ miyɔn mɛ?
Kí ló dé tẹ́ ẹ fẹ́ pàtẹ́wọ́ wọná?
Etɛwutu a xo asikpɛ biɔ miyɔn mɛ?
Kí ló dé tẹ́ ẹ fẹ́ sin Ọlọ́run wọná?
Etɛwutu a do sɛn Mawu bo sɔ biɔ miyɔn mɛ?
Girlfriend mi dé láàárọ̀ ọjọ́ kejì.
Xɔntɔn nyɔnu ce e wa to azan wetɔ gbe, enɛ wɛ nyi copine ce.
Àṣé nǹkan rere ti ṣe mí tí mi ò mọ̀.
Acɛ nuɖe ko jɔ do go bɔ ma nyɔɛ.
Jésù gbà mí lágbàtàn.
Jesu hwlɛn mi kpatakpata.
Láì gbé Bíbélì lọ́wọ́.
Ma tɛ do Bibeli, ma tɛ hɛn Bibeli.
Mo wàásù fún girlfriend mi lọ́jọ́ kejì tí mo gbàgbọ́, láàrin wákàtí kan mi ò dánu dúró.
Azan wetɔ gbe ɖe un do yise, un ɖɔ yɛhwexo na copine ce, ganxixo ɖokpo ma ɖo nu abɔɛ.
Èmi ò tí ì dé ṣọ́ọ̀ṣì, mo fi kó gbogbo bùkátà, gbogbo ìdààmú, gbogbo nǹkan tí ó wà lọ́wọ́ mi, nǹkan rẹ̀. Èmi ò tí ì dé ṣọ́ọ̀ṣì, mi ò gbọ́ nípa ẹ̀kọ́ àtúnṣe tí mo fi kó gbogbo nǹkan lọ́wọ́ tá a fi depart.
Ma ko wa cɔci, ma ko bɛ amisa wɛ kpo do bɛ nu e tin to alɔ ce mɛ bo yin copine ce tɔn lɛ kpo gɔ jo nɛ bɔ mi do klan.
Ọlọ́run má ṣe ọ́ lólórí burúkú.
Jiwheyɛwhe ma yi we do bayi tanylankannɔ.
Wọ́n wá church, tó ní girlfriend, ó rí i pé nǹkan burúkú ṣe ọ́.
Yɛ to amisa wa bo sɔ ji nyɔnu xɔntɔn do nuglɔ, sunnu xɔntɔn do nuglɔ.
Ó tún wá jẹ́ lóru ṣọ́ọ̀ṣì báyìí.
E sɔ yin cɔci le, amisa le nkɔtɔn mɛ yɛ sɔ ɖo xɔntɔn do nuglɔ.
Boyfriend yẹ, ó tún wá fi ọ̀kadà gbé ọ lọ ilé tiẹ̀ lẹ́yìn ìgbà tá a parí ìpàgọ́.
Mi fo kplikpli Bɔ sunnu xɔntɔn towe sɔ yi kɛkɛ do ze we, zemijan do ze we sɔ yi xwegbe.
Mo ti sọ fún ọ.
Un ko ɖɔ na we.
Ẹlòmíì ò múre lọlé, ẹlòmíì ò gba ègún lọlé.
Mɛɖe lɛ na yi taɖagbe yi xwe, mɛɖe lɛ na yi ta nylankan yi xwe.
Torí kò sí ẹni tó wá sábẹ́ ìpàdé tí yóò lọ bó ṣe wá.
Ɖo mɛɖe ma gan wa fi tata bo na yi tata.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Reality ni Ọlọ́run yìí o.
Nujɔnu xojɔxo wɛ yin Mawu ehe.
Reality ni Jésù o.
Xojɔxo wɛ yin Jesu ehe.
Ibi a ti wọnú ìgbàgbọ́ nìyẹn, yàtọ̀ sí pé mo ń lọ church.
Gbɔnvo na un to amisa yi. Ɖe un biɔ yise mɛ ɖo niɛ.
Gbà mo dé church, mo tó wá rí i pé àwọn alàgbà tó ń mẹ́mu.
Hwenu ɖe un wa biɔ amisa, un sɔ mɔ ɖɔ mɛxo agun tɔn lɛ sɔ to atan nu.
Church mo dé tí mo rí i pé mọ́gùn tó pọ̀ ọmọ ìjọ.
Un to amisa mɛ bo sɔ mɔ ɖɔ olo e sɔ hu agunvi.
Àwa ni a lọ ṣe ìsìnkú ẹ̀.
Ye wa ɖɔ mi ni ɖi ciɔ etɔn.
Kí ló pa?
Ma ɖɔ etɛ hu i.
Ẹnìkan yóò sọ fún mi.
Mɛ tintan ma ɖɔ.
Mo sì mo máa ń wá fúnfín burúkú burúkú.
Un nɔ tin nu do ganji ganji.
N tí n bá fẹ́ mọ̀, èyí mọ̀ dandan ni.
Nu e jlo nyɔɛ un nɔ mɔ do etɔn.
Ló tún pe ẹlòmíì, ẹ dákun, kí ló pa?
Un sɔ ylɔ mɛ ɖevo ɖɔ etɛ oku tɛ nkɔ hu agunvi mitɔn.
Kò sọ̀rọ̀.
E ma ɖɔ.
Sọ ma pé ní sẹ́ràn sẹ́ràn a máa lẹ́ni tí jẹ́wọ́ fún.
Mɛ e to hwɛhu do nuglɔ nyɔ mɛ e nɔ jɛ hwɛ na.
Mo tún pe ẹnìkan.
Un sɔ ylɔ mɛ ɖevo.
Mo sáré nìkan jẹ́wọ́ fún mi pé.
Un wá mɔ mɛɖe ɖɔ na mi ɖɔ.
Mọ́gùn ló pa.
Olo wɛ hu i. E bɛ lo.
Tó bá jẹ́ mọ́gùn ló pa.
Un wa ɖɔ na yin ɖɔ olo e bɛ.
Èmi ò ní bá yín débẹ̀.
Nyɛ ma jɛ ciɔ etɔn donu.
Ibi ọmọ gbà wáyé ló gbà lọ́hùn.
Fi ɖe gbɔn wa wɛ gbɔn do yi.
Nínú church.
To amisa mɛ.
Ọlọ́run ò ní jẹ́ kó ṣègbé o.
Jiwheyɛwhe ma na ɖike a ni dɔn.
Bọ́lọ́run ṣe ń gbàlà látijọ́ ló ń gbàlà dòní.
Ɖe Jiwheyɛwhe nɔ hwlɛn do to xo hwenu, mɔ e gbɛ nɔ hwlɛn do egbe.
Ọkàn wàá dùn mí pé irú ìgbàlà táwa rí, àwa ò wá rírú ẹ̀ mọ́ láàrin inú ayé àwọn èèyàn lónìí mọ́ tẹ́ ẹgbà kò
yé. E kpaca mi ɖɔ hwlɛngan nankɔ e mi lɛ yi, ma mɔ to gbɛtɔ lɛ si egbe, nu e mi yi e ma ye mi ba.
Ọ̀rọ̀ gbé inú mi, ọ̀rọ̀ kún inú mi o.
Oxo sukpɔ to xo ce mɛ.
N mọ bí bá ti mú ọ̀rọ̀ sọ fún yín.
Ma tɛ nyɔ fi e na bɛ sɔn gan.
Àdúrà mi pé ẹnu ìwọ̀n tí mo bá lè túlẹ̀ fi Ọlọ́run ó jẹ́ kọ́rọ̀ mọ́ ìgbàgbọ́ lókàn àyà yín.
Oɖɛ ce wɛ yin ɖɔ kpɛɖe he gan slu tɔn jɛ gbonu, yise towe na kɔn do kpɔ xɛ.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ìlérí tó ṣe tọ́lọ́run ṣe.
Mi ni kpɔn kpagbe he Mawu do lɛ.
Ó ṣe ìlérí ìgbàlà.
E do kpagbe hwlɛngan tɔn.
Ìlérí ìgbàlà.
Kpagbe hwlɛngan tɔn.
Ọlọ́run ṣèlérí ìgbàlà fún ọ.
E do kpagbe hwlɛngan tɔn na we.
Bọ́ ò bá rí ìgbàlà tó fi kú, ìwọ lọ wá rí.
Nɛ a ma mɔ hwlɛngan bo do ku, yɛ wɛ ma din hwlɛngan.
Ìwọ lọ tan rẹ̀ jẹ.
Yɛ wɛ klɔ ɖe yɛɖe.
Ìwọ ló ṣi ayé wá.
Yɛ wɛ kpɔ ayihɔn mɛ jagɔ.
O lè jórúkọ Kìrìsìtẹ́nì, ó má jẹ́ Kìrìsìtẹ́nì tó ikú.
A gan do yinkɔ Klistiani tɔn bo ma mɔ Klistiani basi do ku.
O lè máa jẹ́ orúkọ nú Bíbélì, síbẹ̀síbẹ̀ kó o má mọ Ọlọ́run, kí Bíbélì má láyé ẹ̀ kọjá, kó o yún ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ, kí Bíbélì ó má láyé ẹ̀ kọjá, tó fi kú tó sì wọ̀ná.
A gan do yinkɔ sɔn wewiwe mɛ, bo ma nyɔ wewiwe, kavi ma nyɔ Mawu kaka bo do ku, bo na sɔ biɔ lɔnzo mɛ.
Àìsáyà orí 45, n tí ń dùn mí mọ̀ ń sọ fún yín o.
Isaïe 45.
Àìsáyà 45 ẹsẹ̀ 22.
Verset 22.
Ọlọ́run ní kọjú sí mi kí a sì gbà yín là, gbogbo òpin ayé.
Jiwheyɛwhe ɖɔ lɛ kpannukɔn mi, ye na sɔ hwlɛn mi gan ayihɔn lɛ kpo.
Mélòó ni gbogbo wa tọ́run ò ní gbà wá?
Nɛbi wɛ yin gbɛtɔ bɔ olɔn ma na hwlɛn?
Tí gbogbo ayé bá gba Jésù, ọ̀run gbà wá.
Eyin ɖɔ ayihɔn lɛ kpo yi Jesu, olɔn kɛ alɔ bo yi ye.
Bí gbogbo ayé bá sì kọ Jésù, ọ̀run àpáàdé gbà wọ́n.
Eyin ɖɔ ayihɔn lɛ kpo sɔ gbɛ Jesu, olɔn zomɛ na sɔ kɛ alɔ bo yi ye.
Ẹni tí ó bá sá wọ ìjọba ọ̀run yóò sá wọ iná náà ni.
Mɛ ma biɔ lɔn wiwe mɛ, e na biɔ lɔn zomɛ jan wɛ.
Bọ́ ọ bá kọ ọ̀run, o ò lè kọ iná.
Eyin ɖɔ a gbɛ lɔn wiwe, a ma gan gbɛ lɔn zomɛ kpɔn gbeɖe.
Matthew orí 1 ẹsẹ̀ 21.
Matthieu.
Matthew 1:21.
Matthieu ta tintan afɔ 21.
A sọ fún Maria pé yóò sì bí ọmọkùnrin kan.
Ye ɖɔ Maria ɖɔ e na sɔ ji vi sunnu ɖokpo.
Jésù ni a ó pe orúkọ rẹ̀.
Ye na ylɔ yinkɔ etɔn ɖɔ Jesu.
Torí òun yóò gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Na ewɔ wɛ na hwlɛn mɛ etɔn lɛ gan sɔn ylando yetɔn mɛ.
Kí ni ìgbàlà?
Etɛ hwlɛngan?
Ìgbàlà ní ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀.
Hwlɛngan wɛ nyi tludote sɔn nylando glɔ.
Ohun tó ń ṣe tẹ́lẹ̀ ò ní lè ṣe mọ́.
Nu e basi a te ɖ'ayi bɔ e nylando, a ma sigan sɔ basi ba.
Ntọ́ fẹ́ràn láti inú ọkàn rẹ, Ọlọ́run á fà yọ kúrò lọ́kàn ẹ̀.
Nu e a yi wanna to ayixa towe ji, e na dɔn tɔn sɔn ayixa towe mɛ sɛ.
Ntọ́ múmú láyẹ kò ní nítumọ̀ sí ọ mọ́.
Nu e nɔ vɛ na we to ayixa mɛ ɖ'ayi, e ma sɔ ɖo vivɛ ɖe ba.
Nígbà mo gba Jésù tán,
Hwenu e yi Jesu kpo godo,
inú obìnrin wa ń bí mi.
Nyɔnu lɛ sin xomɛ wa gbigble mi.
Wọn ní ọmọge ọ̀wà nítumọ̀ sí mọ́.
Ahwlivu lɛ ma sɔ nyɔ kpinkpɔn na mi ba.
Tí n bá rí ẹ báyìí, wọ́n sẹ̀ náà rìn fún ọ ni.
Ne mɔ ye le, Na zɛ nɔ zɛ na ye.
Iṣẹ́ ìgbàlà lágbára pọ̀.
Azɔn hwlɛngan tɔn ɖo hlɔnhlɔn tawun.
Sẹ́rẹ̀ jẹ́ máa ń ṣẹ́jú wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́síwẹ́sí sí ọkùnrin.
Mi mɛ nɔ bayi nukun wɛlɛwɛlɛ, nukun ṣewuṣewu na sunsi lɛ.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tó ti gbọ́ language yẹn lẹ̀ ṣe ṣe ń sán. Ẹ̀yin tí ó jẹ́ pé tẹ́ ẹ bá ti róbìnrin báyìí lójú yóò máa ṣe wẹ́rẹ́ wúrúwúrú. Kí ni èyí? Àgàmọ́.
A ma gan ze, a ma gan yi go ba.
O ò lè máa na ìyàwó ẹ̀.
A ma gan xo asi towe.
Tó o bá sọ̀rọ̀ tí ò da gan, ẹ̀mí kan, ẹ̀mí yẹn tó wà ní akànkò gbà pé tó sọ yẹn ò da, kíákíá lọ́mọ wá.
Ni a ji xo ɖɔ hlan ɖokpo, gbigbɔ e to xo towe mɛ, e nɔ li akɔn we ɖɔ nu e a ɖɔ he ma nyɔ, ma sɔ ɖɔ mɔ ba blo. Abi yi vɛvɛ.
Àwọn Kírísítẹ́nì wa ń jà lọ́jà.
Yisenɔ lɛ wa to avun ho to axi mɛ.
Àwọn Kírísítẹ́nì ò kíra wọn nínú ilé.
Yisenɔ lɛ ma sɔ nu ɖɔ do yeɖe lɛ to xɔ mɛ ba.
Àwọn Kírísítẹ́nì mọ́ra wọn lójú nínú ìjọ.
Yisenɔ lɛ to nukun miɔn do yeɖe lɛ to agun mɛ.
Ẹ rí ìgbàlà tí mi rí.
Mi ma mɔ hwlɛngan nankɔ he nyɛ mɔ.
Tá a bá ṣe tí ò da sẹ́nìkan tá a mọ̀.
Eyin ɖɔ mi basi nu jagɔ do mɛɖe ma nywɛ mɛ.
Gbàrà tá a bá mọ̀ báyìí, a ní ṣe kan mímọ́, ó dìgbà tá a bá yanjú ìṣòro.
Halokpo lɔ he mi mɔ do na le, mi ma jɔ yi wa nuɖe vo ba, adavo mi yi régler nu e to cɛncɛn na mɛ mi cɛ.
Àwọn Kírísítẹ́nì méjì, tọkọ tìyàwó.
Yisenɔ asu kpo asi kpo.
Wọ́n wá ń gbé pílò, wọ́n fi ń la bẹ́ẹ̀dì, wọ́n ń kọ̀yìn síra wọn, wọn ò kíra wọn, tọkọ-tìyàwó ò kíra nù lẹ́sìn lọ ṣọ́ọ̀ṣì.
Yisenɔ asu kpo asi kpo, ye to li ɖokpo lɔ ji dɔ, bo nɔ yi kɔɖonu do nɔ klan yeɖe lɛ, mɛɖe na do godo kɔɖonu mɛ, awetɔ na sɔ do godo kɔɖonu, to xɔ ɖokpo lɔ mɛ ye sɔ amisa yi.
Ó ti ṣèlérí ìgbàlà o.
E ko do kpa hwlɛngan tɔn.
Jẹ́ kó ṣẹ mọ́ ọ la kó tó kú òbí o.
Dike enɛ ni wa azɔn xɛ we hwɛkpa ni do tɔn sɔn fi.
Róòmù orí 10 ẹsẹ̀ 13.
Owe Romu tɔn ta 10 afɔ 13, 10:13.
Ó ní ẹni tó bá sáà ké pe orúkọ Olúwa la ó gbàlà.
E ɖɔ mɛɖekpekpe sɔ sa dakwa ylɔ nyikɔ Oklunɔ tɔn, ye na hwlɛn gan.
Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 16 ẹsẹ̀ 31.
Walɔ Apɔsteli lɛ tɔn ta 16 afɔ 31, 16:31.
Gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àtará ilé ẹ̀.
Yi Jesu Klisti se, ye na sɔ hwlɛn we, hiɛ kpo oxwedo towe kpo.
Ó tún ṣèlérí míì fún wa o.
E lɔ do kpa gbe ɖevo mɔ.
Ọlọ́run àtijọ́.
Jiwheyɛwhe xoxo hwenu tɔn.
Asọ̀rọ̀ṣẹ.
Mɛ e nɔ ɖɔ bo nɔ basi.
Ó ṣèlérí ààbò fún wa.
E do kpa gbe awadacɔn tɔn.
Ó wá ṣèlérí ààbò fún àwọn ẹni ìgbàlà, àwọn tó bá gbàgbọ́ ni o.
Ye mɛ e yise lɛ wɛ e do kpa awadacɔn tɔn na.
Tó o bá ti tẹ́wọ́ gbàlà, kò sí nǹkan kan tí ó jẹ́ tiẹ̀ mọ́.
Eyin ɖɔ a ma ko kɛ alɔ bo yi hwlɛngan ɖe si, nuɖe ma tin ɖe si bɔ a jɔ mɔ yi ba.
Tó o bá rohunkóhun gbà látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run rọ́jú sí ọ lóore nítorí o kì í ṣọmọ ẹ̀, oúnjẹ ọmọ àìgbé fajá.
Eyin ɖɔ a wa mɔ nuɖe ɖe si vlavo, yi ɖe si vlavo, e wa lɛblanu na we wɛ. Shigba nu e yin ovi tɔn, nu e jɛ xɛ ovi, ye ma gan ze na xwe kanlin, ye ma gan ze na avun.
Tó o bá ní nǹkan kan tó jẹ́ tiẹ̀, sọ pé wọ́n gán mọ̀ bó ṣe dáàbò bò.
Ne yin ɖɔ hiɛsu a mɔ nuɖe kpekpe yi bɔ a mɔ ɖɔ ehe wɔ, e yin na mi.
Àwọn ọmọ rẹ̀.
Ovi etɔn lɛ.
Ó dáàbò bò, ó sì ṣèlérí àti dáàbò bò wọ́n.
E nɔ cɔn alɔ ye ji bo sɔ do kpa na do cɔn alɔ ye ji.
Bí àrá bá ń sán tí ń pa àràbà, tí àrá bá ń sán lu ìrókò, bíi ti igi ńlá kọ́.
Eyin ɖɔ Xɛvioso to cica bo to atin lɛ, atin flifli lɛ hu, e gbɔnvo, e ma gan jɛ atin ɖaxo kɔn.
À ń pe oògùn kan ní àlùwò, àlùwò mọ ẹgbẹ́ rẹ̀ o.
Ye nɔ ylɔ obo ɖe ɖɔ kpɔn mi bo hɔ jɛ ayi.
Tó o bá ti dọmọ Ọlọ́run, ó di àpótí ẹ̀rí, kò ṣeé gbé àyàfẹ́ tí ó yọ̀dí.
Eyin ɖɔ a nyɔ Mawu bo lɛzun Mawu vi, nuɖe ma tin nu e ze we sɛ ma tin ba.
Àìsáyà orí 26 ẹsẹ̀ 3, máa kọ́lẹ̀.
Isaïe 26.
Ẹsẹ̀ 3.
Verset 3.
Ó ní òun ó pa mọ́ ní àlàáfíà pípé ọkàn àwọn tó sinmi lé òun torí pé wọ́n gbẹ́kẹ̀lé òun.
E ɖɔ nyɛ na hwlan we to jijɔho kpikpe mɛ, ye he kpo adɔ do go bo ɖeji do go lɛ.
Ní Lẹ́fítíkù orí 26 ẹsẹ̀ 5 and 6.
Owe Levi tɔn 26, verset 5 à 6.
Ó ní ẹ̀yin ó máa jẹ oúnjẹ yín lájẹyó, ẹ ó máa gbélẹ̀ yín láì léwu.
Miwlɛ na ɖu nuɖuɖu mitɔn ɖu gɔxo, bo na sɔ nɔ nɔtɛn mitɔn ma jɛ tukla.
Èmi ó sì fi àlàáfíà sí ilẹ̀ náà, ẹ̀yin ó sì dùbúlẹ̀, kò sí ẹni tí yóò dẹ́rù bà yín.
Nyɛ na sɔ na jijɔho togun lɔ, miwlɛ na sɔ mlɔ ayi bo damlɔn, mɛɖe ma na do bu na mi.
Tọ́ ọ bá gbọ́ páyà gẹ́gẹ́ bí ọmọ náà, tẹ́nìkan ṣe páyà, wèrè aróńtọ̀ ni èsàn.
Eyin ɖɔ a se mɛɖe ɖɔ nu gli to fi ɖe, bo yin budonu, jo e do, wɔ go wɛ na jɔ do, ma gan jɔ do yɛ go.
Èmi ó sì mú kí ẹranko búburú kí ó dásẹ̀ kúrò ní ilẹ̀ náà.
Nyɛ na sɔ ɖegbe na kanlin nylankan ni hɔn sɔn ayigba lɔ ji.
Bẹ́ẹ̀ ni idà kì yóò la ilẹ̀ yín já.
Mɔ ɖokpo lɔ wɛ ohi ma na gbɔn gblagbla mitɔn ji wa yi.
Ṣáwọn tó gbàgbọ́ wà níbí ṣá?
Mɛ yise lɛ tin to fi ya?
Ìlérí ààbò.
Kpagbe awadacɔn tɔn.
Ààbò tó nípọn.
Awadacɔn he ɖo jiɖiɖe.
Ààbò tí kò ṣeé ká kúrò.
Awadacɔn he ma vi ɖiɖe sɛ.
Psalm 91.
Psaume 91.
Jẹ́ ká wò láti ẹsẹ̀ ìkíní.
Gbɔ mi ni kpɔn sɔn afɔ tintan.
Ṣó o gbé Bíbélì wá?
A hɛn Bibeli towe, a hɛn wewe towe wa?
Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Ewɔ he sinai do fiwla Gigogan tɔn na nɔ nɔ yɛ Oganwunukpo tɔn glɔ.
Èmi ó wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi.
Nyɛ na ɖɔ gbɔn Oklunɔ tɔn dali ɖɔ yɛ wɛ awadacɔn kpodo abo ce kpo.
Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Jiwheyɛwhe ce, mɛ go nyɛ do tudo.
Nítòótọ́, òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú.
Do ayi e go, e na hwlɛn we to mɔkɛwutɔ tɔn si kpodo azɔn nylankan lɛ kpo si.
Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́.
E na yi awa etɔn shiɔn we.
Ẹsẹ̀ karùn-ún.
Afɔ 5tɔ.
Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru.
Yɛ ma na ɖibu na nu do bu to zan mɛ.
Tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán.
Kavi ogan he to zinzlɔn to klekle.
Tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn.
Kavi awutu nylankan he to yi zɔnlinzin to zinvlu mɛ.
Tàbí fún ìparun tí ń run ni ní ọ̀sán gangan.
Kavi vasudo he to mɛ ba to klekle.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ.
1000 na jai to alɔ towe mɛ. 10000 to aɖusilɔ towe mɛ.
Ṣùgbọ́n kì yóò sún mọ́ ọ̀dọ̀ rẹ.
Shigba ye ma na jɛ dali towe gba.
Kìkì ojú rẹ ni wọ́n fi máa rí.
Nukun towe wɛ ye na do kpɔn ye.
Tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú.
Bo na sɔ kpɔn ale azɔn mɛ nylankan lɛ tɔn.
Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi.
Na yɛ Oklunɔ wɛ yin awadacɔn ce.
Ìwọ ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ.
Yɛ ko yi Gahunukpo do basi fininɔ towe.
Mo sá wọnú rẹ lọ.
Un hɔn biɔ mɛ.
Mo sá wọnú rẹ lọ.
Un hɔn biɔ mɛ.
Àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ.
Un hɔn biɔ mɛ.
Oṣó kò rí mi pa.
Ohɔntɔ ma mɔ mi hu.
Àjẹ́ kò rí mi ṣe.
Azetɔ ma mɔ mi wle.
Àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ.
Kpokpo wowo tɔn, un hɔn biɔ hwla biɔ mɛ.
Ó ní orúkọ Olúwa.
Ye ɖɔ yinkɔ Oklunɔ tɔn.
Ilé ìṣọ́ agbára ni.
Atɔkɔ ɖaxo gangan.
Olódodo sá wọnú ẹ̀.
Dodonɔ hɔn biɔ mɛ.
Ó sì yè.
Bo sɔ gan.
Búburú kan kì yóò ṣubú lù ọ́.
Nylankan ɖekpekpe Ma na jɛ dali towe.
Bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò sún mọ́ ilé rẹ.
Mɔ wɛ awutu azɔn nylankan ɖe ma na jɛ oxwe towe dali.
Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ.
Na e na acɛ angɛli etɔn lɛ do ji we.
Láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo.
Na do kpe nukun go to ali towe lɛ kpo ji.
Ọ̀nà rẹ gbogbo.
Ali towe lɛ kpo ji.
Ọ̀nà rẹ gbogbo.
Ali towe lɛ kpo ji.
Bó o fò lókè, wọ́n á pa ẹ́ mọ́.
E ɖɔ a zɔn yi aga, ye na kpɔn go we.
Bó o rìn lórí ilẹ̀, wọ́n á pa ẹ́ mọ́.
A to zɔnlin to ayigba ji, ye na kpɔn go we.
Bó o wà lórí omi, wọ́n á pa ẹ́ mọ́.
A tin to otɔ ji, ye na kpɔn go we.
Psalm 121.
Psaume 102. Psaume 101.
Ẹsẹ̀ ìkẹta.
Afɔ 3tɔ.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀.
Ewɔ ma na ɖike afɔ towe ni fɛ.
Ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé.
Mɛgokpɔntɔ towe ma mlɔn gɔ na sa.
O ò mọ oríkì Ọlọ́run ni.
A ma nyɔ ɖe e nɔ mlɛ ɖo wɛ.
Afúnni lóúnjẹ má jẹ.
Mɛ e nɔ na mɛ nuɖuɖu bo ma nɔ ɖu xa mɛ.
Afúnni lómi má mu.
Mɛ e nɔ na mɛ sin bo ma nɔ nu do mɛ.
Akunni lóorun má sùn.
Mɛ e nɔ na mɛ amlɔndɔ bo ma nɔ dɔ amlɔn.
Ọ̀bánilálejò wá ń tó nílé máa jẹ fún un.
Mɛ e nɔ ba jonɔ mɛ bo sɔ nɔ na mɛ nu e ye na ɖu.
Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn.
Do ayi e go. Mɛgokpɔntɔ Izlayɛli tɔn ma amlɔn gɔ na sa, mɔ wɛ e ma sɔ amlɔn nɔ dɔ.
Olúwa ni olùpamọ́ rẹ̀.
Oklunɔ wɛ mɛgokpɔntɔ towe.
Olúwa ni òjìji rẹ lọ́wọ́ ọ̀tún rẹ. Sọ ma pé ibikíbi o bá wà, tó bá ti wo ẹ̀gbẹ́ rẹ báyìí ló máa rí òjìji.
Oklunɔ wɛ oyɛ towe to aɖusilɔ towe mɛ. Be a nyɔ ɖɔ fi ɖekpekpe ɖe a te, ni a kpɔn ɖewe ganji, a mɔ oyɛ.
But ìgbà míì máa ń wà tó jẹ́ pé o lè wà níbì kan tó o lè má rí òjìji.
Hweɖelɛnu tin a tin to fi ɖe lɛ bɔ a ma mɔ oyɛ.
Pàápàá jùlọ tó bá yẹ kó wà nínú òkùnkùn níbi tí ìmọ́lẹ̀ ò sí tó lè gbé òjìji yẹn jáde.
Ni a tin to zinvlu gɔnglɔn mɛ, a ma gan mɔ oyɛ towe kpaɖikpa, a ma nyɔ fi ɖe e te.
O rí òjìji o, o ò rí òjìji, Olúwa ní òjìji rẹ lọ́wọ́ ọ̀tún rẹ.
A mɔ yɛ, a ma mɔ yɛ, Oklunɔ wɛ oyɛ to aji we to aɖusilɔ towe mɛ.
Oòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán.
Ohwe ma na hu we to kle.
Kì í ṣe òòrùn eléyìí ni wọ́n ń sọ o.
E ma yin ohwe ehe ɖɔ ye te o.
Àwọn òòrùn kan wà tó ń pààyàn nígbà ọ̀sán.
Ohwe ɖe lɛ tin bo yin ayihɔn tɔn, bo nɔ hu mɛ to kle.
Kó lè mọ̀ pé kì í ṣe òòrùn tó wà lókè ni wọ́n ń sọ.
A na do nyɔ ɖɔ e ma yin hwe to aga xo ɖɔ ye te.
Ó tún wá sọ pé tàbí òṣùpá nígbà òru, òṣùpá tó ń pa àwọn kan lóru, kó lè mọ̀ pé n tẹ́ ń sọ òwe ni ó yàtọ̀.
Kavi osun wlɛvu to zan mɛ. A na do nyɔ ɖɔ e ma yin sunwlɛvu xo ɖɔ ye te. Osun ɖevo sɔ tin he yin alɔnzɔn mɛ nylankan tɔn he nɔ va mɛ to zan mɛ.
Sọ ma pé òṣùpá ń pa àwọn kan lóru.
Be a nyɔ ɖɔ osunwlɛvu e nɔ hu mɛ ɖe lɛ to zan mɛ?
Kóṣùpá má tíì yọ ni.
Ni ma ko tɔn wɛ.
Ohun tí máa ṣe wọ́n á dé.
Ne ɖɔ osun ko tɔn le, sun ko jaga, nu e nɔ wa ye na jɛ wiwa ye ji.
Ó dẹ̀ lè ṣe wọ́n láàrin ọjọ́ 5 kó tó fi wọ́n sílẹ̀.
E sigan wa ye, tukla lɔ gan kpla ye na azan 5 hwɛkpo do jo ye do.
Mo mọ àwọn kan tó jẹ́ pé tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bímọ lé, wọ́n ó ṣiwèrè ní àsìkò tí wọ́n bá kọ́kọ́ bímọ.
Un nyɔ mɛ ɖe lɛ bɔ ne ye cɛcɛ ji vi le, ye nɔ hun alɛ klewun ɖe hwɛ.
Ìkómọ kọ̀la tàbọ́túnla ni wèrè ara wọn ó tó lọ.
Ne ɖɔ bibɛ tɔn kpo sɔ abi azan 3 wɛ asinwin lɔ na do jo ye do.
Àwọn tí oòrùn pa lọ́sàn-án tí òṣùpá ń pa lóru nìyẹn.
Ye mɛ ohwe to huhu to kle, bɔ sunwlɛvu to huhu to zan mɛ.
Remote control tó ń control ayé wọn.
Nu e to kɔgɔ na ayihɔn yetɔn.
Wọn ò mọ bí ó ti wá.
Ye ma mɔ fi ɖe, ye ma nyɔ fi ɖe e te.
Sórí tọ́lọ́run ó ṣe fún ọ lábẹ́ ìpàdé yìí.
Nu e Jiwheyɛwhe na bayi na we to kpikple glɔ.
Mo sọ fún ọ pé àwọn miracle kan wà tó gbà tó sọ àpò tó máa mú lọlé.
Un ɖɔ na we azɔnjiawu, azɔnjiawu ɖe lɛ tin, a yi bo na ze do akpo mɛ bo na hɛn yi xwegbe.
Àwọn kan wà tó yẹ pé wọ́n máa wọ́ tẹ̀lé ọ lọ.
Azɔnjiawu ɖe lɛ tin, ni a tɔn fi bo jɛ, ye na xodo we sɔ yi xwegbe.
Àwọn kan wà tó yẹ pé mọ̀ bá délé, ó délé bá wọn lé ni.
Azɔnjiawu ɖe lɛ tin, ye na jɛ nukɔn na we jɛ xwegbe bo na to te kpɔn we to dɔn hwɛkpo a jɛ xwegbe.
Ọlọ́run ṣe ìlérí.
Jiwheyɛwhe e do kpa.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ɖu to kɛntɔ ji, ahwan gba to kɛntɔ ji.
Ẹni bá fẹ́ kó bá rẹ̀ kó ṣọ̀tá ọmọ Ọlọ́run.
Mɛ jlo na gbɛ kpla eɖe ni ye ɖe do lɛzun kɛntɔ ovi Jiwheyɛwhe tɔn.
Ẹni bá fẹ́ kánjú kú kó máa bá ọmọ Ọlọ́run ṣọ̀tá.
Mɛ jlo yawu ku, mɛ lɔ ni sɔta ovi Jiwheyɛwhe tɔn lɛ.
Ẹni bá fẹ́ ṣe rẹ̀ léṣe Kí ẹ̀yìn rẹ̀ kó lọ forí kan àpáta.
Mɛ e jlo sa ya na eɖe bo na do godo se bo na gba do se go.
O mọ tí ń dùn mí nípa rẹ̀.
A ma yɔn nu e to vivɛ na mi to go we.
O ò gbàgbọ́ ni.
A ma wo yise jɛ tɛn lɔ mɛ wa.
O ò gba Jésù.
A ma wo yi Jesu ganji.
O kàn fi Jésù ta yín ni.
A ji to yi ylɔ kpowun wɛ.
Ò ń jó, ò ń yọ̀, ò ń dáwó, àlọ́ ò gbàgbọ́.
A to we ɖu, a to zinzɔn, shigba a ma wo yise gba.
Ìwọ tó fẹsẹ̀ lẹ̀.
Yɛ ɖe ma wo jo nylando do.
Ìwọ tó fẹsẹ̀ lẹ̀.
Yɛ ɖe a ma wo ɖe alɔ sɔn nylando mɛ.
Ìwọ fẹsẹ̀ lẹ̀.
Yɛ jo nylando, ɖe alɔ sɔn mɛ hwɛ.
Dì mọ́ Jésù.
Bo wa hɛn Jesu lɔ go.
Lórúkọ, lọ kọ orúkọ sínú ìwé ìyè.
Di nyi lo nyikɔ, eyin ɖɔ a jo nylando do, a na do nyikɔ to owe ogbɛ tɔn mɛ.
Kó o wá wo àrà tọ́lọ́run máa ń fi ayé onígbàgbọ́ dá.
Bo wa kpɔn nu e Jesu na yi gbɛzan towe do jlɛ hwɛ.
Kò sẹ́ni tó wà láyé tí ì lọ́tàá o.
Mɛɖe ma tin to ayihɔn mɛ bo ma ɖo kɛntɔ.
O gbọ́ mi.
A ma se xo lɔ.
Ọmọ Ọlọ́run nìkan ni ì bá èèyàn ṣọ̀tá.
Vi Jiwheyɛwhe tɔn co e ma nɔ nya kɛntɔ, e ma nɔ ɖe kɛntɔ.
Ọmọ èṣù ó máa bọ́mọ Ọlọ́run ṣọ̀tá ni láíláí.
Ovi Satani tɔn lɛ, ye nɔ to kɛn do ovi Jiwheyɛwhe tɔn lɛ kaka do yi wɛ.
Ìdí nìyẹn tí wọ́n fi ń run ara wọn.
E wɛ zɔn bɔ ye nɔ jlo yeɖe lɛ.
Ó ṣe ìlérí ìṣẹ́gun lórí ọ̀tá.
E do kpa ahwangba do kɛntɔ ji.
Jókòó dáadáa.
Sinai ganji.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ahwangba do kɛntɔ ji.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ahwangba do kɛntɔ ji.
Má gbàgbé o, Ọlọ́run bíi tàtijọ́.
Jiwheyɛwhe taidi hwehwenu tɔn.
Bó ṣe ń ṣẹ́gun ọ̀tá fún àwọn tìgbàanì ló ń ṣẹ́gun ọ̀tá fún àwọn tiẹ̀ títí di òní olónìí.
Hwe ɖe nɔ gba ahwan na mɛ etɔn lɛ ɖo ɖayi, mɔ jɛn to ahwan gba na ovi etɔn lɛ ɖo kaka jɛ din.
Mi ò fẹ́ kó dàbí ẹni pé mo sọ gbogbo ẹ̀ lórí.
Ni ma yin ɖɔ un to kpokpo lɛ kpo ɖɔ sɔn onu mɛ blo.
Máa kọ́lẹ̀ o.
Eya xodo mi.
Exodus 23.
Owe Exode tɔn 23.
Mo ka ẹsẹ̀ 27, 28.
Mi na xia verset 27, verset 28.
Èmi ó rán ẹ̀rù mi síwájú rẹ.
Nyɛ na sɛ obudonu ce do nukɔn towe.
Èmi ó sì da gbogbo àwọn ènìyàn rú ọ̀dọ̀ ẹni tí ìwọ ó dé. Yẹn ni pé Ọlọ́run ó confuse wọn, yóò dàárín wọn rú gbùrùgbùrùgbùrù.
Nyɛ na sɔ hwlu gbɛtɔ lɛ kpo mɛ he ye na yi jɛ lɛ.
Èmi ó sì mú gbogbo àwọn ọ̀tá rẹ yí ẹ̀yìn wọn padà sí. Wọ́n bá yí ẹ̀yìn padà sí, kí ni ṣe yẹn? Wọ́n ń sá lọ nù.
Nyɛ na sɔ hɛn kɛntɔ towe lɛ kpo do godo we, ye na hɔn yi wɛ yin mɔ.
Eré tètè lẹ́sẹ̀ wọn bí eku agége, wọ́n sá lọ tèfètèfè.
Wezun blewu sɔ yi fi e ye ma jlo nɛ yɛ.
Bọ́ ọ bá ti yọ lọ́ọ̀kan ń gbó gbé.
Eyin ɖɔ a nyi Mawu tɔn, mɛ tɛ do go we e dɔn.
From today you become a terror to your enemies.
Bɛ sɔn egbe a lɛzun budonu na kɛntɔ towe lɛ.
Ẹsẹ̀ 28.
Verset 28.
Èmi ó sì rán agbọ́n síwájú rẹ.
Nyɛ na sɔ sɛ nudɔbu do nukɔn towe.
Tí yóò lé àwọn ènìyàn Ífì, àwọn ọ̀tá ilé, àti àwọn ará Kénáánì, àwọn ọ̀tá òde, àti àwọn ènìyàn Hítì kúrò níwájú rẹ, àwọn ọ̀tá ibi iṣẹ́, orogún ibi iṣẹ́.
Nyɛ na sɔ sɛ do bɔ e na nya kɛntɔ towe lɛ sɔn nukɔn towe ati mɛ e yin kɛntɔ to ajɔ towe kɔn, azɔn towe kɔn.
Àwọn afojúfẹ́ni mọ́fọkànfẹ́ni.
Mɛ e yi nukun do yiwanna we bɔ ayixa ma yiwanna.
Aṣenitánbánidárò.
Mɛ e to nu wa do bo sɔ to conseil na we de go.
Ọlọ́run ṣèlérí láti fún ọ ní ìṣẹ́gun lórí wọn.
Jiwheyɛwhe to gbesisɔ mɛ din bo na na we ahwangba do ye mɛ kpo ji.
Lẹ́fítíkù orí 26.
Owe Levi tɔn 26.
Mo ka ẹsẹ̀ 7 and 8.
Mi xia afɔ 7 kpo 8 kpo. Verset 8, verset.
Máa gbọ́, ẹ̀yin ó sì lé àwọn ọ̀tá yín.
Miwlɛ na sɔ nya kɛntɔ mitɔn lɛ, verset 7.
Wọ́n sì tipa idà ṣubú níwájú yín.
Ye na sɔ gbɔn ohi dali jai to nukɔn mitɔn.
Márùn-ún nínú yín yóò sì lé 100.
Mɛ atɔn to mi mɛ na nya gbɛtɔ 100.
Téèyàn márùn bá kó ti 100 èèyàn tí wọ́n lé lọ.
Eyin ɖɔ gbɛtɔ atɔn kpo nya gbɛtɔ 100.
Ó mean pé ẹni hóró kan yóò máa lé 20 èèyàn.
E do xia ɖɔ gbɛtɔ ɖokpo na nya mɛ 20.
20 èèyàn máa sá wájú ẹnìkan.
E na yin ɖɔ ahwanfuntɔ 20 na hɔn to mɛ ɖokpo ge sin nukɔn.
Ọlọ́run tó wá tẹ̀síwájú, 100 nínú yín yóò sì lé ẹgbàárùn, yẹn tó ti pọ̀ sí o.
Gbɛtɔ 100 na nya 10 000.
Tẹ́ bá tó 100, 100.
Ne ye ɖɔ gbɛtɔ 100.
Tẹ́ bá tó 100, ẹ wá máa lé ẹgbàárùn ọ̀tá.
Gbɛtɔ 100 na nya gbɛtɔ 1000.
100 ó máa lé 10,000.
Gbɛtɔ 100 na nya gbɛtɔ 10 000.
Deuteronomy 28.
Owe Deutéronome tɔn 28.
Ẹsẹ̀ 7.
Verset 7.
Olúwa yóò sì mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ.
Jiwheyɛwhe na sɔ hɛn kɛntɔ towe mɛ e fɔn do ji we lɛ. Jiwheyɛwhe na kpe xa ye to nukɔn towe.
Lọ́pọ̀ ìgbà.
O susu. Jesu mɛ.
Èmi ò tiẹ̀ ráàyè gbàdúrà lórí ọ̀tá.
Nyɛ ma nɔ mɔ tan na do xo ɖɛ do kɛntɔ ji.
Àtọjọ́ tọ́lọ́run sọ fún mi pé ó ní, "Take care of your friends."
Eya yi kpe nukun do kɛntɔ towe lɛ go.
Ó ní mójútó àwọn ọ̀rẹ́ rẹ.
Jesu ɖɔ kpe nukun do kɛntɔ towe lɛ go.
Ó ní fàwọn ọ̀tá rẹ lẹ̀ fún mi.
Jo kɛntɔ towe lɛ do na mi.
Èmi ó bá ọ mójútó wọn.
Nyɛ na kpe nukun do kɛntɔ towe lɛ go.
Àwọn ọ̀rẹ́ rẹ ni o mójútó.
Xɔntɔn towe lɛ go a ni kpe nukun do.
Sọ ọmọ fata. Wọn ata. Wọn ata.
A nyɔ ga ɖe, bo to ga ɖe.
Kí lo fẹ́ ṣe?
Ṣebi a nyɔ ga ɖe do kɛntɔ to ɖiɖe.
Ṣé n ráàyè tiẹ̀?
Ne a nyɔ ga ɖe do mi to ɖiɖe ma ɖo.
Ọlọ́run ní kí n fi ọ́ lẹ̀ fún òun.
Jiwheyɛwhe ɖɔ ma jo we do alɔ emitɔn mɛ.
Àwọn ọ̀rẹ́ mi mò mójútó.
Xɔntɔn ce lɛ go nɔ kpe nukun do.
Ó ní wọ́n jáde sí ọ lọ́nà kan, wọ́n sì sá níwájú rẹ ní ọ̀nà méje.
Ye na tɔn do ji we to ali ɖokpo ji, ye na sɔ hɔn to nukɔn towe to ali shianwe ji.
Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀?
A yɔn nu e nɔte na?
Nígbà tí wọ́n ń bọ̀, wọ́n digun wá ni.
Hwenu ye sukpɔ bo tɔn do ji we hi.
Wọ́n wá tọ̀tẹ̀tọ̀tẹ̀.
Ye wa kpodo ahwan kpo.
Ìmọ̀ wọn papọ̀.
Bɔ ye lɛn nu kpɔn do kpɔ do wa.
Wọ́n wá lódidi bí òṣùṣù ọwọ̀.
Ye zɔn kpɔ bo wa to gbe ɖokpo mɛ.
Ṣùgbọ́n nígbà tó bá yọ.
Hwenu ye tɔn do ji we.
Wọ́n á fọ́n dànù.
Ye na gbado.
Olúwa tú wọn ká.
Jiwheyɛwhe na gba ye do.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà ni wọ́n gbà délé tí wọ́n bá délé rárá.
Ali vovo wɛ ye ɖokpo ɖokpo yetɔn na gbɔn do yi xwe.
Ìtumọ̀ pé wọ́n sá wájú ẹ lọ́nà méje nù.
Nu e ye nɔte na ɖɔ ye na hɔn to nukɔn towe ali shianwe ji niɛ.
Nígbà dénú májẹ̀mú tuntun.
Hwenu mi sɔ biɔ alɔnu yɔyɔ mɛ.
Gbọ́ ìlérí Ọlọ́run.
Se kpagbe Jiwheyɛwhe tɔn.
Nínú ìwé Lúùkù orí 1.
Owe Luku tɔn ta tintan.
Lúùkù orí 1.
Luc ta tintan.
71.
Verset 71.
Pé a ó gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa.
Ye na hwlɛn mi sɔn kɛntɔ mitɔn lɛ sin alɔ mɛ.
Jọ̀ọ́ ṣí Bíbélì yẹn, mo serious gan, ṣí Bíbélì yẹn.
Hun wewe towe do fi.
A ó gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa.
Ye na hwlɛn mi sɔn kɛntɔ mitɔn lɛ sin alɔ mɛ.
Àti lọ́wọ́ gbogbo àwọn tó kórìíra wa.
To mɛ e gbɛ wan na mi lɛ kpo si.
Lọ́wọ́ gbogbo gbogbo wọn, gbogbo àwọn tó kórìíra wa.
Ye na hwlɛn mi sɔn mɛ e gbɛ wan na mi lɛ kpo si.
Ẹsẹ̀ 74.
Verset 74.
Ó tún repeat ẹ̀.
E lɛ ɖɔ ɖokpo lɔ.
Ó ní pé òun ó fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa.
E na na mi na do hwlɛn mi sɔn kɛntɔ mitɔn lɛ sin alɔ mɛ.
Kí àwa kó lè máa sìn ín láì fòyà.
Na miwlɛ ni do to sinsɛn ma ɖibu.
Ní mímọ́ àti ní òdodo níwájú rẹ̀ ní ọjọ́ ayé wa gbogbo.
To wiwe kpo dodo kpo mɛ to gbɛzan mitɔn lɛ kpo mɛ.
Lúùkù orí 10.
Owe Luku tɔn ta 10.
Ní ẹsẹ̀ 19.
Afɔ 19, Luc 10, verset 19.
Nígbà tí Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jáde.
Hwenu Jesu sɛ devi lɛ do.
Tí wọ́n padà dé pẹ̀lú ayọ̀.
Bɔ ye lɛkɔ wa kpodo ayajɛ kpo.
Ẹ gbọ́ ohun tí Olúwa sọ fún wọn.
Se nu e Oklunɔ ɖɔ na ye.
Ní ẹsẹ̀ 18, ó ní èmi rí Sátánì ṣubú bíi mọ̀nàmọ́ná láti ọ̀run wá.
To verset 18, e ɖɔ nyɛ mɔ Satani flɛ taidi abi sɔn aga olɔn mɛ wa.
Níwájú ọmọ Ọlọ́run.
To Mawu vi sin nukɔn.
Sátánì gbọ́dọ̀ ṣubú ni.
Lɛ Satani ɖo na jai.
Bí Hámánì ṣe ṣubú níwájú Mọ́dékàì, bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá gbọ́dọ̀ ṣubú níwájú ọmọ Ọlọ́run.
Ɖe Hamani jai ɖo to Mɔdekai sin nukɔn, mɔ wɛ kɛntɔ na jai ɖo to vi Mawu tɔn sin nukɔn.
Bí Dágónì ṣe dojúbolẹ̀ níwájú àpótí ẹ̀rí, bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá gbọ́dọ̀ dojúbolẹ̀ níwájú àwọn ọmọ Ọlọ́run.
Ɖe vodun e nɔ yin Dagoni jai to alɛnugba sin nukɔn, mɔ wɛ kɛntɔ lɛ na jai ɖo to Mawu vi sin nukɔn.
Kíyèsí, èmi fún yín ní àṣẹ.
Ɖo ayi e go nyɛ na mi acɛ, nyɛ na acɛ mi.
Láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀.
Na do zinzɔnlin gbɔn odan kpodo aklekle kpo ji.
Àti lórí gbogbo, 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 gbogbo agbára ọ̀tá, gbogbo agbára ọ̀tá, gbogbo, mi ò mọ bí ẹ ti lágbára tiwọn, ìbá ṣe inú ilẹ̀, ìbá ṣe òfurufú, ìbá ṣe inú omi, ibikíbi ẹ ti lágbára tiwọn. Ó ní gbogbo, mo fún yín láṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀, láti rìn lórí gbogbo agbára ọ̀tá.
Un na mi acɛ na do zinzɔnlin to odan kpodo, na to afɔ odan kpodo aklekle kpo ji, kpodo huhlɔn kɛntɔ tɔn lɛ kpo, e ma kpo ɖe, e to tɔ mɛ, e to aga, e to ayigba ji, e to ayigba glɔ, mi na zinzɔnlin gbɔn kpokpo lɛ kpo ji.
Wàhálà kan wà Nàìjíríà báyìí.
Tukla ɖe tin to Nigeria to mɛ.
Wọ́n ti wá sọ́dà sà.
Ye ko lɛzun walɔ.
Nígbà tí mò ń wo orí social media.
Hwenu un to internet ji kpɔn.
Mo bá wọn kan pàdé, ó ní à.
Un to mɛ lɛ, un kpe mɛɖe lɛ.
Má dira.
Ye ɖɔ e wlawu na ɖewe.
Ìwọ má dira.
Ni a jo ɖewe do.
Jẹ́ kíkú pa ẹ́.
Ni a jo ɖewe do, oku na hu we.
Ẹlòmíì tiẹ̀, ó tiẹ̀ fi kún pé wọ́n já máa fi Bíbélì tàn ẹ́ jẹ.
Mɛɖe, dawe ɖe wa ɖɔ ɖɔ a ɖike ye yi Bibeli do.
Ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ kínní yẹn, orí mi kọ́kọ́ sí lọ ná pé àwọn ló ń sọ̀rọ̀ yìí ná.
Hwenu un se xo lɔ, tamɛ ce hlu ɖɔ mɛ lɛ ka to xo e ɖɔ.
Ṣé ní ìsìn àwa tí àwa ti dágbére fún òkùnkùn tá a láṣẹ mọ́.
Miwlɛ ɖe ko ɖɔ na zinvlu ɖɔ bye bye bɔ ma sɔ bayi ba.
Àwọn àtòrí Boko Haram, Fúlàní darandaran, àwọn agbéniṣètùtù ọlà, á wà lọ tún padà sídìí ayẹta.
Be miwlɛ na sɔ tori ɖɔ Boko Haram lɛ biɔ to mɛ din bo na sɔ yi ɖu soglo wɛ.
Ibi tí a ti sọ pé ó dàárọ̀, ká tó lọ kí ẹ kú alẹ́.
Fi e mi ɖɔ e zun gbeɖe te, mi na sɔ yi ɖɔ do ye ɖɔ mi ku ofi.
Bàbá má jẹ́ n sọ̀dí wùkẹ̀ níwájú Ifá o.
Oklunɔ, a ɖike un sɔ yi sian, un sɔ yi.
Bàbá má jẹ́ n sọ̀dí wùkẹ̀wùkẹ̀ níwájú Ifá.
Sɔ yi sian yi do Fa kɔn ba blo.
Ijó tí mò ń jó, ijó àdúrà ni.
Owe ɖe ɖu un te, oɖɛ sin we.
Bàbá má jẹ́ n sọ̀dí wùkẹ̀ níwájú Ifá.
Ma ɖike ma sɔ yi sian yi do Fa kɔn ba blo.
Olúwa gbà mí o, má jẹ́ kọ́tá yọ̀ mí.
Oklunɔ, hwlɛn mi, a ɖike.
Bàbá má jẹ́ n sọ̀dí wùkẹ̀ níwájú. Ijó tí mò ń jó, ijó Jésù ni.
We ɖu un te Jesu sin we.
Bàbá má jẹ́ n sọ̀dí wùkẹ̀ níwájú Ifá.
Ma sɔ ɖike ma tin ɖe yi Fa kɔn ba blo.
Ọlọ́run má ṣe mí lólórí burúkú pásítọ̀.
Jiwheyɛwhe wɛ lɛ ye zun.
Lẹ́yìn tí mo fi ọ̀nà ìgbàlà hàn, èmi ò tún ní padà ní òkùnkùn.
Nyɛ ko to ali ohwlɛngan tɔn xia we, a ma gan sɔ lɛkɔ do zinvlu kɔn ba.
Tí Ọlọ́run ò bá ti tó, kò sẹ́ni tó tó.
Ni ɖɔ Jiwheyɛwhe ma ko kpe nu go, nuɖe ma sɔ tin bo kpe nu go.
Tí Ọlọ́run ò bá ti pa mí mọ́, kò sẹ́ni tó lè pa mí mọ́.
Eyin ɖɔ Jiwheyɛwhe ma gan hwla mi, nuɖe ma tin bo gan sɔ hwla mi ba.
Àwọn tó ń ṣọ́lùú gan, ṣe bọ́lọ́run ló ń ṣọ́ wọn.
Mɛ to oto hwla to cɔ lɛ, Mawu wɛ sɔ to cicɔ ye.
A wá torí ewu tí ń lọ nínú ayé wa padà sínú òkùnkùn.
Mi na wa tori ɖɔ tukla biɔ ayihɔn mɛ wutu, bo nɔ sɔ gɔ do zinvlu mɛ.
Ọ̀rọ̀ dójú ẹ̀ báyìí.
Oxo wɛ mi jɔ ɖe tin.
Àwọn ẹ̀mí èṣù, ṣé báwọn ló ń ṣe oògùn ayẹta fún àwọn tiwọn?
Gbigbɔ mawe lɛ, ye lɛ wɛ to soglo wa na ye to ye kɔn yi lɛ.
Ó sì wà, oògùn ayẹta wà o.
E sɔ tin bo nɔ to azɔn wa.
Ó ṣeé ṣe ká rí ẹni tÉṣù ti tàn jẹ nínú yín tó náà ti lọ sí oògùn ayẹta.
E si ba wa mi gan sɔ mɔ mɛ gbɛtɔ to mi mɛ fi bɔ Lɛgba ko ba ewɔ sɔ yi bayi kpɔn.
Gbogbo iṣẹ́ tÉṣù ń ṣe fún àwọn ènìyàn inú ayé, ọ̀dọ̀ bàbá mi ọ̀run ló ti kọ́ṣẹ́.
Azɔn e wa Satani te na gbɛtɔ lɛ kpo to ayihɔn mɛ, Mawu Tɔ ce de wɛ yi kplɔn azɔn te.
Jésù ní gbogbo agbára lọ́run àti láyé ọwọ́ òun ló wà.
Jesu ɖɔ huhlɔn lɛ kpo to lɔn to ayigba ji wɛ ye ze do alɔ ce mɛ.
Mo wá jókòó, mo rò, ìwọ náà jẹ́ á jọ rò, kì í sọ̀rọ̀ jẹ́ á jọ rò.
Gbɔ mi ni lɛn nu kpɔn do kpɔ.
Tí èṣù bá ń ṣe ayẹta fún àwọn tiẹ̀.
Eyin ɖɔ Lɛgba Satani to soglo wa na mɛ yetɔn lɛ.
Tí wọ́n sì yìnbọn fún ọ tí ò ràn wọ́n.
Bɔ ye to so ɖe do ye bɔ e ma wa azɔn.
Tó sì jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ni èṣù ti rí nǹkan yìí.
Bɔ e sɔ nyi ɖɔ Mawu de wɛ Satani kplɔn azɔn te bo do wa.
Kí ni ìwọ rò?
Etɛ wɛ yɛ lɛn?
Yóò wá fi àwọn tiẹ̀ sílẹ̀ kí wọ́n sì máa fi ìbọn pa wọ́n tó jẹ́ tiẹ̀.
Jiwheyɛwhe na jo vi etɔn lɛ do tata mɔ, bɔ ye na yi so tata do hu ye wɛ.
Tó bá jẹ́ ìwọ.
Ni ɖɔ Yesu wɛ nyi Mawu.
Ṣé ọmọọṣẹ́ rẹ yóò wá lóògùn, yóò kọ́ṣẹ́, yóò wá mọṣẹ́ jù ìwọ ọ̀gá lọ?
Azɔnvi towe nɛ nyi Mawu, azɔnvi towe Satani ɖe wa kplɔn azɔn to yɛ de, be na sɔ nyɔ azɔn hugan we ya?
Ọlọ́run wá sọ nǹkan kan fún mi nínú Àìsáyà orí 54 ẹsẹ̀ 17. A kàn gba Bíbélì gbọ́ kankan pa.
Jiwheyɛwhe wa ɖɔ xo ɖe to Isaïe 54, verset 17. E bayi ɖɔ susu mitɔn ma ta yi wewiwe se kpari.
Ṣé ẹ gba Bíbélì gbọ́ ni?
Be a yi wewiwe se?
Ó ní kò sí ìjà tí a ṣe sí a tí ó ṣe nǹkan.
E ɖɔ avunhonu ɖekpekpe ɖe ma tin, ko avunhonu ɖekpekpe ma tin bɔ ye na jlɛ do gɔn we he na wa nuɖe.
Ahọ́n tó bá dìde sí wa ní ìdájọ́ yóò gba ìdálẹ́bi.
Oɖɛ e ci te do ji we to hwɛdida mɛ lɛ kpo ye na gble hwɛ do.
A kàn ń kà ní.
Mi to xixia kpo.
A rò pé Àìsáyà nìkan lọ́lọ́run sọ fún.
Mi vɛdo ɖɔ wòlíì Isayi co wɛ Mawu ɖɔ xo lɔ na.
Nítorí pé ìwọ kì í ṣe Àìsáyà bí.
Na yɛ ma nɔ nyi Isayi wutu.
Kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi gbé Bíbélì fún wa?
Etɛwutu Jiwheyɛwhe do ze wewe do asi na mi?
Láti sọ fún wa pé ohun tó ń ṣe látijọ́ òun sì lè ṣe títí nísìnyí.
Na do ɖɔ na mi bo do xia mi ɖɔ nu e mi to wiwa to hwenu, emi gan sɔ wa to egbe, emi na wa to gbɛzan mitɔn mɛ ga.
Ibi mo ń lọ jìnnà.
Fi le n je dɛn.
Ó ṣèlérí ìbùkún fún ẹ, ó ṣe wá jìyà láyé?
E do kpagbe dona tɔn na we. Etɛwutu wɛ ya na do sukpɔ sɔ le?
Báwo ni n ó ṣe jìyà?
Na na jiya ɖo?
Ìgbà tí mo ní bàbá.
Hwenu un ɖo baba.
Báwo ni n ó ṣe jìyà? Ìyà ò tọ́ sí mi rárá.
Oya ma sɔ jɛ xɛ mi ba.
Ṣé ìwọ ti rí òbí kan tí ọmọ rẹ̀ ó máa wọ àkísà níṣẹ́jú ẹ̀, tí ebi ó máa pa ọmọ rẹ̀ ní ṣẹ́jú rẹ̀, tóun ó sì máa jẹun? Ó ti rírú òbí bẹ́ẹ̀ rí ni?
Be yɛ ko mɔ, a ko mɔ nɛnɛ ɖe, otɔ ɖe, ajinɔ ɖe, bɔ xuvɛ na to vi etɔn hu to nukun etɔn mɛ, bɔ vi lɔ na to nukija do to nukun etɔn mɛ, kwɛ ka sɔ te si, nuɖuɖu te si?
Dúró, tí bàbá kan bá ní owó, tí ọmọ rẹ̀ bá rìn ráàkiri, tébi ń pa kiri ìgboro, ṣé o mọ̀ pé àbùkù ní lára bàbá yẹn? Àwọn tí wọ́n bá mọ bàbá yẹn mọ ọmọ yẹn wọ́n lọ, ṣé ìwọ ló dẹ̀ bí lágbájá?
Eyin ɖɔ yɛ nyɔ dawe ɖe, bɔ kwɛ te si, e yin kwɛnɔ bo yin adɔkunnɔ, bɔ a mɔ vi etɔn to yaji kpe, bo tintan kpe gbɔn to xomɛ. Etɛ a na ɖɔ? A ma ɖɔ ɖɔ boya e yin vlɛko do baba lɔ go. E jɛ ɖɔ ni kan ɖɔ baba, e yɛ jɛn wɛ ji vi e nugbo nugbo.
Ara wọn kan tí ó kọ̀ọ̀kan kúlù gbé ń rò pọ́ mẹ́ ẹ̀ ní jàre.
A mɔ ɖɔ mɛ lɛ ya ɖɔ ɖɔ ma tɛ yise ɖɔ vi etɔn wɛ, e ma yin ewɔ wɛ ji mɛ
lɔ. Ò lè jọ́mọ ẹ̀, ò lè jọ́.
E ma gan yin vi etɔn bɔ na jo do mɔ.
Ṣé o mọ̀ pé ntáyé sọ náà ni pé o ò lè jọmọ Ọlọ́run kí ìyà máa jẹ báyìí?
Nu e ayihɔnnɔ ɖɔ to hwelɛnu wɛ ɖɔ a ma gan yin Mawu vi bɔ a to ya ji ɖo le.
Ẹ ń ka ibìkan fún ọ nínú Bíbélì o, mo fẹ́ challenge ẹ ni o, látòní lọ òṣì ó tán láyé rẹ o.
Un jlo na sɔkpo yise towe na ya fi ɖe na we bɛ sɔn egbe, oci na tɔn, oci na vɔ sɔn gbɛzan towe mɛ.
Mo ti sọ fún ọ pé tó o bá gbàgbọ́, gbàgbọ́, tó o bá gbàgbọ́, má gbàgbọ́.
Ni e jlo yise, yise, ni a ma jlo yise, jo yise do.
Tó o bá gbàgbọ́, tó o bá wà ṣọ́ọ̀ṣì, ẹ̀gàn ló kàn jẹ́ lára orúkọ Olúwa.
Ni ɖɔ a ma yise bo tin to amisa mɛ, a na lɛzun vlɛko to yinkɔ Jiwheyɛwhe tɔn go.
Psalm 34 verse 9.
Psaume 34, verset 9.
Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́.
Mi ɖibusi Oklunɔ, mi mɛwiwe tɔn lɛ emi.
Nítorí tí kò sí àìní fún àwọn tó bẹ̀rù rẹ̀.
Matindo ma tin hlan ye he ɖibusi lɛ.
Tí mi ò bá rí ẹsẹ̀ míì nínú Bíbélì, ìyẹn nìkan ti tó, máa di eyín mọ́ pé àyàfi ìbá ti wọ̀ lọ sọ.
Eyin ɖɔ ma mɔ fi ɖe kpekpe xia to Bibeli mɛ, ehe kɛɖɛ o kpe.
Gbogbo ìgbà táìní bá wà láyé mi, màá sọ pé Olúwa, níbo ni ìbẹ̀rù ẹ ti dínkù láyé mi? Kò sí àìní fún àwọn tó bá bẹ̀rù rẹ̀.
Oklunɔ, ni ɖɔ nuɖe un tin to matindo mɛ, nu e nɔ ɖɔ na Jiwheyɛwhe ɖɔ fitɛ wɛ un gbagba buɖisi towe tɔn ɖe ɖo etɛwutu matindo ma tin hlan ye he ɖibusi we lɛ.
Ó ní àwọn ọmọ kìnìún máa ń ṣe aláìní, bí kìnìún ṣe jẹ́ ọba inú igbó tó, àwọn ọmọ rẹ̀ máa ń ṣe aláìní, ebi á dẹ̀ máa pa wọ́n. Ó ní ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Ṣe bó wà ní Báìbù tiẹ̀?
Kinnikinni sin ovi lɛ, ye na tin bo na ba kpo bo na nɔ huvɛ to nukan mɛ. Ɖe kinnikinni ɖu ahɔlu ɖo to zun mɛ, ovi etɔn lɛ na do huvɛ. Shigba e ɖɔ ye he to nukun ɖo Oklunɔ lɛ ma gan gbagba nu ɖagbe tɔn.
Nígbà tó wá dé Psalm 37, tó máa gbọ́ o.
Hwenu e jɛ Psaume 37.
Onísáàmù tó wá fi ọba lé e.
E sɔ wa cɔn gbakun na to
Ó ní èmi ti wà ní èwe.
E ɖɔ nyɛ o tin to kpɛvi.
Èmi sì dàgbà.
Nyɛ sɔ hwe, verset 25.
Èmi kò tí ì rí kí a kọ olódodo sílẹ̀.
Nyɛ ma mɔ bɔ ye gbɛ dodonɔ ɖ'ayi kpɔn.
Tàbí kí irú ọmọ rẹ̀ kó máa ṣagbe oúnjẹ.
Kabi ovi etɔn lɛ ni to nu biɔ ɖu. Psaume 37, verset 25.
Yéé. Ṣé ẹ̀dọ́n náà sọ́dọ̀ wà nínú Báìbù yín ṣá?
E tin to wewe towe mɛ ya?
Àtìgbà mo ti wà léwe mo ti ń kíyèsí kíní yìí bọ̀.
Sɔn hwenu un to jɔja to kpɛvi un ko to ayi kpa xo e go.
Onísáàmù yẹn ní.
Psaume kantɔ ɖɔ.
Títí di ìsìn tí mo dàgbà yìí,
Kaka jɛ din, kaka jɛ din un do hwe un sɔ ɖo kpinkpɔn.
N ò rí irú ẹ̀ rí.
Ma ko mɔ kpɔn.
Ká kọ olódodo sílẹ̀.
Ɖɔ ye ni gbɛ dodonɔ ɖ'ayi.
Tàbí kí irú ọmọ rẹ̀.
Kabi ovi etɔn lɛ.
Kó máa ṣagbe oúnjẹ.
Ni wa to nu biɔ ɖu.
Nígbà tá a tó dé ní ìwé Àìsáyà orí 3.
Hwenu mi sɔ jɛ Isaïe chapitre 3.
Ẹsẹ̀ 10 àti 11.
Verset 10, verset 11.
Ó ní ẹ wí fún olódodo pé yóò dára fún un.
Mi ɖɔ na dodonɔ ɖɔ e na cɛ ni e, e na nyɔ ni e.
Ẹ wí fún olódodo pé yóò dára fún un.
Mi ɖɔ na dodonɔ ɖɔ e na cɛ ni e.
Ẹsẹ̀ 11.
Afɔ 11tɔ.
Ó ní ègbé ni fún èèyàn búburú.
Dindɔn na mɛ nylankɛn.
Yóò burú fún un.
E na nyla nɛ.
Tí ò bá dáa fún ẹ.
E ma nyɔ na we.
Ṣùgbọ́n tó ń burú fún ọ.
Bo to nyinyla na we.
Check your life.
Eya, gba ɖewe mɛ kpɔn.
Má pè légùn ìdílé o.
Gba ɖewe mɛ kpɔn, ma ɖɔ ɖɔ mɔ mi nɔ nɔ to hwɛndo mitɔn mɛ blo.
Má pè ní àmúwá Ọlọ́run o.
Ma ɖɔ ɖɔ Jiwheyɛwhe wɛ jlo ɖo mɔ blo.
Má pè ní kádàrá o.
Ma ɖɔ ɖɔ biɔ wa ce ni blo.
Ṣé gbogbo wọ́nranwọ̀nran tá à ń wí yẹn?
Si nu wla ɖɔ ɖe mi nɔ basi enɛ lɛ.
Ọlọ́run ò fẹ́ o.
Jiwheyɛwhe ma jlo.
All right.
Ere wɔ ni yɛ.
Ṣé yẹn yé yín?
A mɔ nukun jɛ go ya?
Ìlérí ìbùkún, ṣó yé yín?
Kpagbe dona tɔn, a mɔ nukun jɛ go?
Psalm 128.
Psaume 128.
128.
128.
Mo fẹ́ ká wo ẹsẹ̀ 2.
Afɔ 2tɔ.
Ṣùgbọ́n ká tó wo ẹsẹ̀ 2, ẹ jẹ́ á wo 1 náà gan.
Mi gbɔ mi ni kpɔn afɔ tintan.
Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa tó sì rìn ní ọ̀nà rẹ̀.
Donanɔ wɛ yin ye he ɖibusi Oklunɔ bo sɔ to zɔnlin zin to alixo etɔn ji lɛ.
Ẹ gbójú òkè.
Ze ta daga kpɔn fi.
Ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù Olúwa tó sì rìn lọ́nà rẹ̀.
Donanɔ wɛ yin ye he ɖibusi Oklunɔ bo sɔ to zɔnlin zin to alixo etɔn ji lɛ.
Nítorí tí ìwọ ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀.
Na Hiɛ na ɖu ale alɔnuzɔn towe tɔn.
Ìbùkún ni fún ọ.
Donanɔ wɛ hiɛ na yin.
Yóò sì dára fún ọ.
E na sɔ nyɔ na we.
Májẹ̀mú titun.
Alɛnu yɔyɔ.
Jòhánù 3 ẹsẹ̀ 2.
Johanu 3tɔ afɔ 2tɔ.
Èmi ń gbàdúrà.
Nyɛ to ɖɛ xo.
Pé ní gbogbo ọ̀nà kó lè máa dára fún ọ kó o sì wà ní ìlera àní bó ṣe dára fún ọkàn rẹ.
To ali lɛ kpo ji ni nyɔ na we, a ni sɔ tin to jijɔho kpoɖi ayixa towe ni sɔ mɔ jijɔho.
Psalm 1. Psalm 1.
Psaume ta tintan.
Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró lọ́nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
Donanɔ wɛ yin sunnu lɔ, dawe lɔ he ma zinzɔnlin to xona mɛmɛ nylankan lɛ tɔn mɛ, he ma sɔ sinai to ayisitɛn nylandonɔ lɛ tɔn mɛ.
Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ló ń ṣe àṣàrò lọ́sàn-án àti ní òru.
Cigba xomɛhunhun etɔn tin to osɛn Oklunɔ tɔn mɛ, kpoɖɔ to osɛn lɔ mɛ wɛ e nɔ to nulɛnkpɔn te to okle kpo ozan kpo.
Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àtohunkóhun tó ń ṣe ni yóò máa ṣe déédéé.
E na taidi atin he ye do to otɔsisa to, bo na to sinsɛn etɔn sɛn to jlɛ etɔn mɛ. Ama etɔn ga ma na jaflɛ, nuɖekpekpe he e to wiwa na ɖu ale.
Ibi mo ń lọ kó jìnnà gan o.
Fi ɖe un jɛ yi dɛn kpɛɖe.
Bó la ṣe sọ̀rọ̀ yìí lónìí báyìí?
Na mi na ɖɔ ɖo egbe?
Job orí 11, tó bá délé ó ka ẹsẹ̀ 16 to 19.
Job 11.
11, 16 to 19.
Job 11, verset 16 à 19.
Ó débì kan, ó ní gbogbo èèyàn yóò sì máa fi ọlá rẹ̀ tọrọ. Wọ́n máa fọlá ẹ̀ tọrọ. Wọ́n máa fọlá ẹ̀ tọrọ. Wọ́n máa
Mɛ lɛ na sɔ nɔ wa biɔ nuɖu to glɔ towe.
Ẹ wò, torí àkókò, ẹ jẹ́ n tó bọ́ bòmíì.
Na jlɛ mitɔn wutu.
Ọlọ́run àtijọ́.
Jiwheyɛwhe hwenu tɔn.
Ó ṣèlérí agbára.
E do kpagbe huhlɔn tɔn.
Ó ní ọmọ olódodo yóò ní agbára ní ayé.
E ɖɔ dodonɔ sin vi na ɖo huhlɔn to ayihɔn mɛ.
Ọlọ́run ò gbà wá là tán kó jù wá lẹ̀.
Jiwheyɛwhe ma hwlɛn mi gan kpo bo wa ze mi dlan ayi.
Ìwọ ló mọra rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́.
Hiɛ wɛ ma nyɔ ɖewe kɛɖɛ ɖi yisenɔ nugbo nugbo.
Ìwọ ló mọ Ọlọ́run.
Hiɛ wɛ ma nyɔ Mawu.
Jésù wo àwọn kan, ó ní ẹ̀yin ṣìnà torí pé ẹ ò mọ ìwé mímọ́, ẹ ò dẹ̀ mọ agbára Ọlọ́run.
Jesu kpɔn mɛ lɛ kaka bo ɖɔ miwlɛ bu ali, na mi ma nyɔ Mawu, mi ma sɔ nyɔ huhlɔn Jiwheyɛwhe, mi ma nyɔ wewiwe, mi ma sɔ huhlɔn Jiwheyɛwhe tɔn.
Ó ṣèlérí agbára.
E do kpa huhlɔn tɔn.
A kì í ṣe ọlọ́rẹ̀ rẹ̀.
A kì í ṣe akúrẹ̀tẹ̀.
Mi ma taidi kpotɛnɔ, mi ma tin taidi madogannɔ.
Àwọn ènìyàn alágbára là wa.
Huhlɔntɔ, huhlɔnnɔ lɛ wɛ nyi miwlɛ.
Agbára táwa ní ju tóògùn, ó jẹ́ jewé, ó jẹ́ ju oògùn lọ.
Huhlɔn he miwlɛ tindo, e hugan bo, e hugan ama, e sɔ nɔ wa azɔn hugan bo kpo ama kpo.
Àwọn ènìyàn ayé wọn à mọ agbára Ọlọ́run, àwa la jẹ́ kí wọ́n mọ agbára Ọlọ́run.
Ayihɔn mɛ lɛ ma nyɔ huhlɔn Jiwheyɛwhe tɔn, miwlɛ wɛ na nɔte le bo do huhlɔn Jiwheyɛwhe tɔn xia bɔ ye na do nyɔ ɛ.
Mo ti sọ ìtàn yìí fún yín rí lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Un ko ɖɔ tan ehe na mi kpɔn to jlɛ susu mɛ.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò gbọ́ rí ni mo fẹ́ tún sọ ní ṣókí.
Na jlɔjɛ mi mɛ ma se kpɔn lɛ na ɖɔ to klewun mɛ.
À ń ṣèsọjí kan níyìn lọ́jọ́ kan.
Mi to sɔji bayi to gbe ɖokpo.
Ẹnìkan wá síbi ìsọjí yẹn.
Mɛɖe wa wa kpikpli tɔn lɔ.
Èmi ò mọ̀ rí o.
Nyɛ ma nyɔ kpɔn gbeɖe.
Ìsọjí náà ni ó wá wá.
E wa vɔfɔn lɔ.
A wá parí ìsọjí.
Hwenu mi fɔn vɔfɔn.
Ni ọkọ rẹ̀ bá wá, obìnrin ni ọkọ, ọjọ́ wa ni àtọkọ. Ọkọ ẹ̀ bá wá.
Asu kpo asi kpo wa bɔ asu lɔ wa kpla mi.
Ó ní, "Daddy, ẹ dákun, ẹ bá ń bẹ ìyàwó mi."
E ɖɔ mi jale mi vɛ asi ce na mi.
Kó jẹ́ n rí ṣe láyé.
Mi vɛ asi ce na mi ni ɖike ma mɔ nuɖe bayi to ayihɔn mɛ.
Ìsọkúsọ wo wá ló ń sọ kí ìyàwó rẹ̀ ó jẹ́ ó rí ṣe?
Un ɖɔ xo gbigble tɛ ɖɔ a te?
Ó ní n ò rí ṣe mọ́, ó ní òun ni ò jẹ́ n rí ṣe, ẹ bá ń bẹ ìyàwó mi kó jẹ́ n rí ṣe. Àlejò ni wọ́n o, wọ́n sọ ọmọ ìjọ.
Jonɔ wɛ yin ye mɔ. E ɖɔ asi ce wɛ bla mi bɔ ma do mɔ nuɖe kpekpe wa to gbɛ lɔ mɛ.
Mo ní ìyàwó rẹ̀ ńkọ́?
Un ɖɔ asi towe lɔ lo?
Ó lọ́rùn a jọ wá sí ìsọjí náà ni.
E ɖɔ mi zɔn wa kpikpli lɔ mɔ.
Mo ní lọ pè wá.
Un ɖɔ ylɔ ɛ wa.
Ló bá pe ìyàwó ẹ̀ dé.
Bɔ e ylɔ asi lɔ wa.
Mo ní kó jókòó.
Un ɖɔ ni sinai.
Orí pẹpẹ náà la ti jókòó.
To ta ji wɛ mi sinai do.
Mo ní ntọ́ wá sọ fún mi, ó yá sọ ṣojú ìyàwó ẹ̀.
Nu e a wa ɖɔ na mi, ya ɖɔ to asi we sin nukun mɛ.
Ló bá kọjú sí ìyàwó ẹ̀.
Bɔ e kpan nukun asi etɔn.
Ó ní mo wá bẹ daddy ni.
Un ɖɔ un wa vɛ baba rɛ.
Kán bá ń bẹ̀ ọ́.
Ɖɔ ye ni jale bo vɛ we.
Kó o lè jẹ́ n rí ṣe.
A ni tun mi do te ma mɔ nuɖe bayi.
Ó dẹ̀ wojú ọkọ ẹ̀ báyìí.
E kpɔn asu sin nukun mɛ kaka.
Ó dẹ̀ wá wojú mi.
E wa kpɔn nukun nyɛsu tɔn ji.
Ó ní daddy.
E ɖɔ baba.
Tiyín ni mo fẹ́ tijú o.
Un kun winyan mitɔn tawun wɛ mɔ.
Mo ní gbọ́dọ̀ ṣé ìwọ ló jẹ́ ó rí ṣe lóòótọ́?
Un ɖɔ lɛ yɔ bɛ hiɛ wɛ zɔn bɔ e ma mɔ nuɖe kpe bayi a?
Ó lémi ni n ò jẹ́ ó rí ṣe.
E ɖɔ nyɛ wɛ zɔn bɔ e ma gan do mɔ nuɖe bayi.
Ó ní ò sì lè rí ṣe.
E ɖɔ e ma gan sɔ mɔ bayi. Nɛ na mɔ bayi ɖo?
Kí ló ṣe fún ẹ?
Etɛ e bayi na we?
Ó ní ẹ bá ń bi, ó ní èmi ni wọ́n ń sọ pé mi lọ́mú èmi ń rùn.
E ɖɔ mi kanbiɔ ɛ. Wɔ wɛ wa, nyɛ wɛ wa zunzun ɖɔ nyɛ do sɛwan ɖɔ un to wan nu do emi.
Nígbà tí ó fẹ́ mi, kò mọ̀ pé mò ń rùn nígbà náà kó tó máa sọ gbogbo ohun tí ń sọ fún mi.
Hwenu ɖe e ja da mi do xɔ mɛ, e ma mɔ sɛwan, e ma se sɛwan to hwelɔnu ɖ'ayi.
Ó ní ntọ́sọ yẹn ló bí mi nínú o.
Nu e ɖɔ enɛ wɛ gble xomɛ na mi mɔ.
Ó ní mo wá ti wá lọ fẹjọ́ rẹ̀ sùn.
Bɔ un wa yi jɛ hwɛ etɔn.
Mo ní níbo ló ti lọ fẹjọ́, ó lọ kóòtù ni.
Bɔ un ɖɔ a yi hwɛxwɛ wɛ?
Ah, ó ní kóòtù kọ́, bàbá.
Tribunal a yi a? E ɖɔ ma yi tribunal.
Ó ní ibi kóòtù tí mi lọ kọjá àtayé.
E ɖɔ tribunal ɖe un ze hwɛxo do yi, e hugan ayihɔn etɔn.
Ó ní bàbá, bẹ́ẹ̀ ṣe wò mí.
E ɖɔ ɖe a kpinkpɔn mi ɖo.
Ó ní emèrè lòun o.
Ah, mami wɛ nyɛ.
Emèrè.
Mami.
Ó ní lòun o.
Wɛ yin nyɛ mɔ.
Ó ní 25 làwọn wà ní ẹgbẹ́ àwọn. 25, 25.
E ɖɔ ye mɛ 25 wɛ to gbɛ lɔ mɛ.
Ó ní ọ̀gá kan níwájú.
E ɖɔ emi ɖo gan ɖokpo to nukɔn.
Ó ní number 2, gbákejì nínú ẹgbẹ́.
E ɖɔ wɛ yin ogan awetɔ to gbɛ lɔ mɛ.
Ó ní bó ṣe sọ̀rọ̀ yẹn, òun ti gbé ọ̀rọ̀ lọ sínú ẹgbẹ́ tó ló dùn òun.
E ɖɔ ɖe ɖɔ xo lɔ do, ɖe zun emi, emi jɛ hwɛ tɔn to gbɛ mɛ. Bo vɛ na emi.
Ó ní ṣùgbọ́n tó ti wá bẹ̀yìn báyìí, ó ti wá pé kékeré tó rẹ̀ ti bá ní dá sí báyìí.
Ɖe wa jlɔ mi lɛ din bo ɖɔ mi ni wa vɛ mi din ye.
Èmi ti dáríjì o.
Nyɛ o jo nɛ hɔn.
Ṣùgbọ́n tí ń ṣe lè má sàn o.
Ṣigba nu e to wiwa ɛ gan nɔ ma gbɔ mɔ.
Àyàfi tí n bá padà dénú ẹgbẹ́.
Adavo na un gbɔ yi kpikpli ji.
Tí mo wá lọ máa bí àwọn ẹgbẹ́ mi yòókù.
Bɔ un wa yi bɛbɛ na ogbɛ ce ɖe kpo lɛ.
Ó ló sì kù èèyàn 24 tí ń bínú sí o.
E kpo gbɛtɔ 24 ɖe to xomɛgble do go ɖe na yi vɛ.
Kì í ṣèmi nìkan ló ṣẹ̀.
E ma nyɛ co wɛ wa nu do.
Ó ní bàbá kò lè rí ṣe.
E ɖɔ baba, e ma gan mɔ bayi.
Àbó ti rí ṣe ni, kò lè rí ṣe mọ́ láíláí tí è kú.
Abi a gan mɔ bayi, a ma gan mɔ bayi do ku.
Mo ní dábọ̀ lọ bá bí ọdún 8 lọ bá bẹ̀ hàn lọ bá.
Un ɖɔ jale yi vɛ.
Ó ní wọn lọ bẹ̀, ó ní ọwọ́ á máa gbàdúrà o.
E ɖɔ ni to ɖɛ xo mɔ.
Ọlọ́run jẹ́ káwọn èèyàn gbọ́ o.
Mawu ni ɖike na mɛ e kpo tɔn.
Ó ní ẹ lè má gbọ́ o.
Ɖo ye gan nɔ ma se vɛ.
Tó o bá dẹ̀ ti gbìyànjú ẹ̀ tó o bá ti gbọ́ tán yín o.
Nɛ ɖɔ mi sɔ vɛ ye bɔ ye ma se vɛ, e vɔ Ní ẹ.
Ó ní daddy, ẹnu ìwọ̀nba tí ń rí ṣe nǹkan.
E ɖɔ ɖe kpɛvi ɖe kpɛvi ɖe ɖe un to mimɔ bayi lɔsu.
Ó ní èmi mo yọ̀ǹda fún kó máa rọra rí ṣe díẹ̀díẹ̀ torí àwọn ọmọ rẹ̀, kó má ti bùkátà ọmọ sí i lọ.
E ɖɔ nuɖukwɛ ɖe tɛ nɔ tán kpe bo nɔ mɔ lɔsu. Emi lɛ wɛ tun kan nɛ kpɛɖe wɛ gbe do nɔ mɔ nuɖukwɛ torí ovi kpo asi kpo wutu.
Nígbà tó dọjọ́ kẹta tá a parí ìsọjí.
Hwenu e jɛ azan atɔntɔ gbe ɖe mi na fo vɔfɔn.
Lóbìnrin bá wá bá mi.
Nyɔnu wa kpla mi.
Wá bá mi lórí pẹpẹ.
E wa kpla mi to ta ji.
Obìnrin rè, ó ní òní òun náà ni.
Un ɖɔ yɛ wɛ yin nawe lɔ? E ɖɔ nyɛ wɛ.
Ṣé o ti bá ọkọ rẹ bẹ?
Be a bɛbɛ na mɛ kpo lɛ?
Ó ní bàbá, kì í tiẹ̀ sí ìyẹn mo tiẹ̀ bá wá.
E ma tɛ enɛ wɛ hɛn mi wa.
Èwo ló tún wá bá wá báyìí?
Ɖevo ɖe hɛn wa?
Ó ní bàbá.
E ɖɔ baba.
Ẹyẹ wo lẹ̀ ń lò?
E ɖɔ oxɛ ɖe tɛ zan mi te?
Ah, ẹyẹ bò?
Un ɖɔ xɛ ɖo na.
Ebo tún àgbàyọ ẹyẹ bò?
Ɖe ali tɛ a gbɔn?
Èmi ò ní ẹyẹ kankan.
Nyɛ ma zan mɔ ma ɖo aze.
Ó ní bàbá, ẹ mọ́ èèyàn Ọlọ́run ní ẹ má parọ́ fún mi, ẹ lè parọ́, ẹyẹ wo lẹ̀ ń lò?
E ɖɔ baba, mi ma ɖo lalo na mi blo mɛ Mawu sin mɛ wɛ yin mi, mi ɖɔ xo jɔ xo, oxɛ tɛ zan, xɛ nankɔ mi nɔ zan?
Mo ní wọn lẹ́yẹ. Ó ní bàbá, ẹ sọ ẹ wò ẹyẹ, ẹ sòótọ́ fún mi jáde, ẹyẹ wo lẹ̀? Nígbà tó délé kẹta, ó dáa, kí ló rí gan tó fi ń béèrè ẹyẹ?
Un ɖɔ ma ɖo xɛ nɛ, e ɖɔ mi ɖo xɛ gba, mi cala yi na mi. Wɛ wa ɖɔ ok, etɛ a mɔ bo do ɖɔ xɛ?
Ó lóun ti máa gbọ́ Mákànjú o, Mákànjú o, táyé máa pariwo Mákànjú, ó lóun ti ń gbórúkọ yẹn ti pẹ́.
Emi nɔ se ye nɔ ɖɔ Makanju, Makanju, Makanju. Emi nɔ se axwagbe lɔ, emi o to yinkɔ se o de.
Ó nígbà tí wọ́n wá kéde ìsọjí dé àdúgbò àwọn tí wọ́n tó wá dákọ̀ ṣọ́ọ̀ṣì Mákànjú ni àbí sí Mákànjú tó máa gbọ́rọ̀ ẹ̀ náà ni.
Hwenu e ye sɔ ala kplikpli lɔ bo wa quartier yetɔn bo wa to Makanju sin axwa do. Emi ɖɔ abi Makanju ɖe sin gbe emi nɔ se lɔ ya.
Ó ní òun wá pinnu pé ó lo àǹfààní yẹn láti mọ Mákànjú yẹn gan.
Emi na zan jlɔjɛ lɔ bo na do nyɔ Makanju lɔ gangan.
Táriwo wá pọ̀ tó báyìí, Mákànjú o, Mákànjú o.
Nɛ ye kpɔn te Makanju, nɛ ye kpɔn te Makanju.
Ó nígbà tó ń wá ní ìjẹta.
E ɖɔ hwenu emi wa to azan atɔn ɖie.
Ó ní kó tó di pé ọkọ òun wá fẹjọ́ òun sùn.
Hwɛkpo asu emitɔn do wa jɛ hwɛ.
Ó lóun wá jókòó ní orí òkè mẹ́yẹn ní láàrin ìjọ.
Emi sin ayi do aga dɔn.
Ó lóun wá wò mí lọ́ọ̀kan.
Emi wa kpɔn mɛ lɔ hàn.
Ó lóun wá wò pé ṣé Mákànjú ọ̀nà àti òtí èjì báyìí lọ àgbàlagbà kẹ̀kẹ́ kan mú pé.
Emi wa kpɔn ɖɔ be Makanju acɛ ma ta hugan le mɛxo xo ɖe mi ta nu vɛ do ɖ'ayi.
Ó lóun wá pinnu pé wọ́n sì wá dán Mákànjú ọ̀ǹgẹ̀ wọ́n mọ bó ṣe rí.
Emi wa lɛ to emiɖe mɛ ɖɔ emi na xwle kpɔn bo na kpɔn ɖe ɖo huhlɔn ɖo.
Mo ní kí mo fi sí ọ.
Un ɖɔ etɛ un wa na we?
Ó ní ṣé ọmọ mi rí ni? Ó ní òní ìdí kẹ́yìn ọ̀sẹ̀ lọ́dọ̀ tàwọn káwọn tó.
E ɖɔ e ma tɛ jɛ ɖɔ gbɛtɔ ni cɛ emi hwɛkpo emi ni do do nsin kpo gbɛtɔ kpo.
Ó dáa, kí ló wá ṣe?
Etɛ a wa basi?
Ó nígbà tó dòru.
E ɖɔ hwenu e zan ku.
Ó ní lóru àná.
To sɔ zan mɛ.
Ló bá pinnu pé òun bọ̀ wá bá mi.
Emi wle awu bo na kpla mi.
Láàrin òru.
To zan mɛ.
Ah, ó tiẹ̀ bẹ̀rù ọdẹ.
A ma tɛ ɖibu si zancɔtɔ lɛ.
Ó kàn bú ẹ̀rín ni, ó ní ọdẹ bó.
E bɛ nu kike e ɖɔ zancɔtɔ lɛ.
Ó ní àròkọ máa fẹsẹ̀ rìn bọ̀ ni.
E ɖɔ e ma zɔn afɔ nɛ.
Ó ní mo fò bọ̀ ni.
E ɖɔ jɛhɔn mɛ.
Ó lójú òfurufú ni mo ti fò.
E ɖɔ jɛhɔn mɛ wɛ un gbɔn wa.
Mo ní, ó dáa, kí ló ń wá bọ̀? Ńbo ló ń bọ̀? Ó ní ṣọ́ọ̀ṣì ló ń fẹ́ wọ̀.
E ɖɔ emi jlo biɔ amisa mɛ.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Mi mɛ e nyi mɛɖiɖe Mawu tɔn lɛ.
Àti a ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Mi ma ko bɛ azɔn.
Agbára tí ń dojúkọ wa kọjá agbára wa, Ọlọ́run nìkan ló kápá ẹ̀.
Huhlɔn ɖe to nukun biɔ sɔ mi, Mawu cɔ e kpe go.
Ó ní bó ṣe ń bọ̀.
E ɖɔ ɖe emi ja.
Ó lóun wá dé ibì kan tó kù díẹ̀ kó o dé ọ̀dọ̀ wa.
E kpo kpɛɖe emi ni jɛ mi de.
Kí ló fẹ́ wá sí ṣọ́ọ̀ṣì?
Etɛ a ja wa to amisa mɛ?
Ó lóun fẹ́ wọ ṣọ́ọ̀ṣì ni.
E ɖɔ emi ja biɔ amisa mɛ.
Àṣẹ sóòrù ò lè bá yẹn ṣọ́ọ̀ṣì.
Ma to zan ɖe bayi a ma mɔ.
Ó ní òní ìdí kó wọ́n bá yẹn ṣọ́ọ̀ṣì.
E ɖɔ ma besoin emi ni mɔ gbɛtɔ church mɛ gba.
Ó ní tóun bá lè wọ ṣọ́ọ̀ṣì.
E ɖɔ nɛ emi gbɛ kan biɔ church lɔ mɛ.
Tóun bá ráyè wọ ṣọ́ọ̀ṣì.
Nɛ emi biɔ church lɔ mɛ.
Ó ní kò sẹ́ni tí ó wá ṣọ́ọ̀ṣì mọ́.
E ɖɔ mɛɖe ma sɔ wa church lɔ mɛ ba.
Ó ní agbára àwọn làwọn fi lé àwọn èèyàn kúrò church tó pé ṣọ́ọ̀ṣì. Ó lóun ti di ṣọ́ọ̀ṣì méje tóun ti tú nípa agbára òkùnkùn.
E ɖɔ amisa cianwe wɛ emi ko nya mɛ sɛn mɛ ɖo mɔ gbɔn huhlɔn zinvlu tɔn dali. Nɛ emi gbɛ gan mɔ tɛnmɛ biɔ amisa lɔ mɛ, emi na nya mɛ lɛ kpo tɔn, mɛɖe ma sɔ wa ɖike bo wa amisa lɔ mɛ ba.
Mo ní ọ̀rọ̀ tó ń sọ yẹn wà interesting, ń bọ̀ wá ń bọ̀, kí ló wá ṣẹlẹ̀?
Bɔ ɖe a ja, etɛ wa jɔ?
Ó ní bóun ṣe ń bọ̀ bá, ó lóun wá rí pé òun débì kan, ó ní òun wá rí pé ara ń heat, gbogbo ara ń bẹ̀rẹ̀ sí gbóná.
E ɖɔ hwenu emi zɔn xɛ mɛ bo ja bo wa sisɛkpɔ church lɔ, e mɔ ɖɔ awutu emitɔn to miɔn hunhun.
Ó lóun wá dúró lófurufú.
Emi wa nɔte to jɛhɔn mɛ.
Níbo ni iná ti ń jáde sí o?
Fitɛ wɛ miɔn to tintɔn sɔn bo wa to kpikpe wɛ mi?
Ó ní bó ṣe ń súnmọ́ ọ̀dọ̀ wa ni iná yẹn ń pọ̀ sí.
Emi to sisɛkpɔ mi wɛ, miyɔn lɔ to sinsinyɛn ɖe ji.
Ó nígbà tó ń wọ́n garùn báyìí.
Hwenu emi na kpɔn nukɔn sɛdo le.
Lòun bá ń wo ẹyẹ kan níwájú ṣọ́ọ̀ṣì.
Emi wa mɔ xɛ ɖaxo ɖe to cɔci sin nukɔn.
Ó lẹ́yẹ yẹn tóbi, ó dàbí dúrọ̀mù.
E ɖɔ xɛ nɛ e klo gbadagbla.
Bí ìgbà tí wọ́n bá fi ẹ̀gbẹ́ dúrọ̀mù lélẹ̀ ló ṣe dúró, ó lọ white yàn.
E ɖɔ oxɛ lɔ yin wewe tɛtɛtɛ bo sɔ klo.
Ó lóun wá rí i pé àti ọ̀dọ̀ ẹyẹ yẹn ni iná ti ń jáde wá bá lófurufú.
Emi mɔ ɖɔ oxɛ lɔ go wɛ miyɔn to tintɔn sɔn. Odo akpikpe emitɔn.
Ó lóun ò lè kọjá ibi tóun wà torí pé iná yẹn pọ̀ sí ni.
E ɖɔ emi ma gan zɛ fi ɖe emi te lɔ go ɖo miyɔn lɔ to sinsinyɛn.
Ṣé ìwọ ẹyẹ tó di lọ́wọ́ sẹ́mi rè?
Abe.
Ìwọ ẹyẹ tó fẹ́ di lọ́wọ́ rè.
Be yɛ wɛ yin xɛ ɖe jlo na glɔn ali na azɔn ce?
Níbo ni ẹ ti rí ẹyẹ? Níbo ni pásítọ̀ ti rí ẹyẹ ilé ìbá ìwọ lọ? Níbo ni pásítọ̀ ti rí?
E wa ɖɔ fitɛ pasteur wa hɛn oxɛ sɔn?
Lòun bá wò pé òun ò ní lè wọ ṣọ́ọ̀ṣì.
Emi wa mɔ ɖɔ emi ma gan biɔ amisa mɛ.
Ó lóun bá sẹ́rí gba ẹ̀yìn ẹ̀kùlé lọ, ó wá gbà lọ. Ó lóun à ń pinnu pé òun ó wọnú ilé wá bá mi nígbà yẹn.
Emi wa gbɔn godo wa yi gbɔn xɔ lɔ godo dɔn bo wa jlo biɔ xɔ mɛ wa kple emi to xɔ mɛ.
Ó ní bóun tún ṣe ń bọ̀ tóun tún débì kan tó ń súnmọ́lé.
Emi lɔ sɛkpɔ xɔ lɔ ganji.
Lòun bá tún wo ẹyẹ yẹn lórí páànù ilé mi.
Emi sɔ mɔ xɛ lɔ to kpanu xɔ ji.
Ló tún bà lé orí páànù, ló tóbi dẹ̀ǹdẹ̀, ló tún fún gbòòrò, iná tó ń jáde bọ̀ lára rẹ̀.
Bɔ xɛ lɔ sɔ to aga flɛn bɔ miyɔn sɔ tintɔn sɔn e go.
Ó lóun ò lè wọ ṣọ́ọ̀ṣì, òun ò lè wọnú ilé.
E ma gan biɔ amisa mɛ, e ma gan biɔ xɔ mɛ.
Lòun bá padà dé.
Emi wa gɔ xwegbe.
Ó ní òun wá pinnu pé tóun bá dé sọjí lónìí.
Emi wa nyɔ ɖɔ ne emi wa vɔfɔn lɔ egbe.
Bàbá, irú ẹyẹ wo lẹ̀ ń lò?
Emi na kanbiɔ ɖɔ, otɔ, oxɛ nankɔtɔn zan mi te?
Tó mo kàn ń wò sá lẹ́nu.
Un to kpinkpɔn ɖe to xo ɖɔ ɖo.
Òye ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi pé ah, ah, ah.
Nyɛsu cɛcɛ wa to nu mɔ jɛ e go ɖɔ aa.
Àbí àdàbà mímọ́ ló pàdé ni?
Ace oxɛ gbigbɔ wiwe tɔn wɛ kpe xɛ?
Ẹ̀mí mímọ́ ló pàdé.
Gbigbɔ wiwe wɛ kpe xɛ?
Èmi dẹ̀ ń sọ̀rọ̀ tèmi nínú ilé wọn fún kankan.
Nyɛ to amlɔ ce dɔn, ma mɔ do nuɖe kpekpe to xɔ mɛ.
Ọlọ́run ń bẹ bí tàtijọ́, àwa la ó sin bàbá bí.
Jiwheyɛwhe tin taɖi hwehwenu tɔn, miwlɛ wɛ ma sɛn taɖi hwehwenu tɔn.
Ó ṣèlérí ìgbéga fún ẹ.
E do kpa zedaga tɔn.
O ò ní bá láyé fọwọ́ tì mọ́.
A mɔ zedaga yi to yinkɔ Jesu mɛ.
Deuteronomy orí 28 ẹsẹ̀ 1.
Owe Deutéronome tɔn 26 verset 1.
Tó o bá lè farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Eyin ɖɔ a na yi sɔyiwe do se onu e ɖɔ mi te ehe lɛ.
Ó ní Olúwa yóò gbé ọ ga kọjá gbogbo orílẹ̀-èdè ayé.
E ɖɔ Jiwheyɛwhe na ze we daga hugan togun lɛ kpo.
Ìbùkún ló já sí.
Dona wɛ yɛ na sɔ nɔte na.
Tó o bá kà síwájú, ó ní ó máa lékè sá, ò ní dẹni ẹ̀yìn.
Eyin ɖɔ a xia sɔ yi nukɔn, e ɖɔ a na to aga yi jɛn wɛ, a ma na gɔ yi godo.
Ọlọ́run ṣèlérí ọmọ fáwọn àgàn.
Jiwheyɛwhe do kpagbe ovi tɔn na wɛnsinɔ lɛ.
Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 26.
Owe Exode tɔn.
23 ẹsẹ̀ 26.
23 verset 26.
Ọ̀kan nínú àwọn tó ń kò ní yàgàn, bẹ́ẹ̀ ni wọn ò ní ṣẹ́nú.
Ɖokpo to vi emitɔn lɛ mɛ ma na nyi wɛnsinɔ, mɔ ye ma na nɔ maji.
Psalm 128 tá a kà lẹ́ẹ̀kan.
Psaume 128 ɖe mi xia ɖayi.
Nígbà tá a dé ẹsẹ̀ kẹta, ó ní obìnrin rẹ yóò dàbí àjàrà rere léso púpọ̀ láàrin ilé rẹ, àwọn ọmọ rẹ yóò dàbí igi ólífì yí tábìlì rẹ ká.
E ɖɔ onyɔnu towe na taidi ajinɔ susu gege. Bɔ vi towe lɛ na lɛzun osinsɛn taidi atin olivi tɔn lɛ do tavo towe.
Bí ọ̀rọ̀ ṣe ń jáde tó ń gbàgbọ́, tó ń jáde pẹ̀lú àṣẹ tó ń gbàgbọ́, gbogbo ẹ̀yin àgàn tẹ́ ń gbọ́rọ̀ yìí, ẹ̀ ń gbọ́mọ bọ̀ lọ́dún tí ń bọ̀.
Ɖe oxo to tintɔn bɔ mi to sise lɔ lɔ, mi he yin wɛnsinɔ to fi lɛ lɛ kpo, mi na ze vi wa xwe ɖe ja.
Ó ṣèlérí ìwòsàn àti ìlera.
E do kpa azɔnhɛngbɔ kpodo jijɔho tɔn kpo.
Exodus orí 15 ẹsẹ̀ 26.
Owe Exode tɔn verset 15.
Ó ní àwọn àrùn, àwọn àrùn tó fi kọlu Egypt wọn ò ní mú wá sára yín torí pé òun ni Olúwa tó ń mú yín lára dá.
15. E ɖɔ awutu he emi do kpe nu xa Egiptinu lɛ, emi ma na ɖike ni wa dali towe ɖo emi lɛ wɛ Jiwheyɛwhe he nɔ hɛn azɔn gbɔ.
Ṣé o rò pé nǹkan ayọ̀ ni kó máa ní hospital gbogbo ìgbà ṣáá?
E ma nyi ayajɛnu ɖɔ ni to dotoxwe yi hwelɛkponu.
O mọ̀ pé tí ó bá ní àlàáfíà, inú rẹ̀ dùn.
Mɛ ma ɖo jijɔho ma gan ɖo xomɛ vivi.
Táìsàn bá ti pọ̀ jù, ikú ń bọ̀ nìyẹn.
Eyin ɖɔ awutu Ko to susu kpɔ, oku ko wa.
Gbogbo àìsàn tó wà lára ẹ kó gbọ́rọ̀ Olúwa.
Awutu to go lɛ kpo ye ni se ogbe Oklunɔ tɔn.
Ó yá, máa jáde nínú kọ́lọ́fín ibi ẹ wà.
Eya ye ni tɔn sɔn, ye ni tɔn sɔn fiwla yetɔn lɛ mɛ.
Ẹ ò ní rí wọn mọ́.
A ma na mɔ ye ba.
Exodus orí 23 ẹsẹ̀ 25.
Exode chapitre 23, verset 25.
Ó ní òun ó bùkún omi tó ń mu, òun ó bùkún oúnjẹ tó ń jẹ, òun ó dẹ̀ mú àrùn kúrò nínú ayé ẹ.
E ɖɔ emi na dona osin ɖe a to nunu, emi na dona nuɖuka towe, emi na sɔ ɖe awutu sɔn gblagbla towe mɛ.
Àìsáyà orí 33 ẹsẹ̀ 24.
Isaïe 33, verset 24.
Àwọn olùgbé Síónì, Ọlọ́run ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹnikẹ́ni ò sì ní sọ lẹ́nu rẹ̀ pé ara òun kò yá.
Ye mɛ tin to Sioni lɛ, Oklunɔ na jo nylando yetɔn na ye, mɛɖekpekpe ma sɔ ɖɔ to azɔn jɛ to ye mɛ.
Nínú ìwé Mátí orí 8 ẹsẹ̀ 17.
Matthieu 8, verset 17.
Ó ní kí ohun tí a sọ láti ẹnu Àìsáyà wá lè ṣẹ pé òun tìkára rẹ̀ ó gba àìlera wa, ó sì ru àrùn wa.
Na nu e ye ɖɔ sɔn Isaïe sin nu mɛ ni do cɛ ɖɔ wɔsu kpakpa e bɛ azɔn mitɔn lɛ sɔ yi bo sɔ hɛn maɖogan mitɔn.
Kì í ṣe gbogbo àìsàn àtàrùn ní dókítà ní oògùn fún o.
E ma yin awutu lɛ kpo wɛ doto lɛ ɖo amasin na.
Gbogbo tí ń ṣe ọ́ tí ẹni kò sí solution, òní ni solution ó jáde wá látọ̀dọ̀ Ọlọ́run.
Nu e to wiwa we bɔ solution ma tin na lɛ kpo, egbe wɛ solution na tɔn sɔn agba Jiwheyɛwhe tɔn ji wa gbɛzan towe mɛ.
Ohun tí agbára ènìyàn ká, agbára Ọlọ́run kápá ẹ̀.
Nu e go huhlɔn gbɛtɔ tɔn ma kpe, huhlɔn Jiwheyɛwhe tɔn e kpe go bo na.
Ọlọ́run tó gba èmi lọ́wọ́ ikú.
Jiwheyɛwhe he hwlɛn mi sɔn oku si.
Ní 2016.
To 2016.
Ẹ ti gbọ́ story yẹn tẹ́lẹ̀.
Mi ko se.
Tí appendix ẹnìkan tó bá bẹ́.
Eyin ɖɔ appendix gba do xomɛ na gbɛtɔ.
Wákàtí 3 péré ló kù tí ó lò láyé.
Ganxixo 3 kpo wɛ e na do ku.
Títí di òní.
Kaka jɛ egbe.
Táwọn dókítà bá rí mi.
Eyin ɖɔ doto lɛ, dɔtɛ lɛ mɔ mi.
Wọ́n ti sọ mí lórúkọ.
Ye ɖo yinkɔ ɖe na mi.
Miracle pastor ni wọ́n ń pè mí.
Ye nɔ ylɔ mi ɖɔ pasteur miracle.
The last time tí mo rí doctor.
To godo mɛ ɖe un mɔ ye.
Òun ló tún wá jẹ́ bí HOD fún department yẹn.
Wɔ sɔ yin gan na département ɖe mɛ ye te din.
Òun náà attend sí mi.
Wɔsu e wa test, e wa bayi
Ó ní pastor.
E ɖɔ pasteur.
Ó mirí, ó sì rẹ́rìn.
E hun ata bo sɔ ko nu.
Ó mirí, ó wò mí, ó mirí, ó rẹ́rìn.
E kpɔn mi bo hun ata bo ko nu.
Ó ní nǹkan tó ṣe yín yẹn.
E ɖɔ nu e wa mi enɛ.
Ó ní ikú ni.
E ɖɔ ku wɛ.
Ó ní tó bá ṣe 1,000 èèyàn, ó ní agídí náà fi máa ń rí èèyàn mẹ́ta rescue láàrin wọn.
E ɖɔ ne jɔ do gbɛtɔ 1000 go, e ɖɔ huhlɔn wɛ ye na do mɔ gbɛtɔ atɔn gan.
Miracle pastor.
Ye ɖɔ pasteur miracle.
Ó tún nawọ́ sí mi, ó tún bọ̀ mí lọ́wọ́.
Bɔ e sɔ e na alɔ mi bo hun ami ganji.
Let me tell you.
Ma ɖɔ na we.
Ohun tí agbára ènìyàn ká nínú ayé ẹ̀.
Nu e go huhlɔn gbɛtɔ tɔn ma kpe to gbɛzan towe mɛ.
Agbára Ọlọ́run ó kápá rẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Huhlɔn Jiwheyɛwhe tɔn na ɖe gbo tɔn to gbɛzan towe mɛ.
Àwọn dókítà sọ fún ọ pé n tí ń ṣe ọ́, tí wọ́n bá fẹ́ sòótọ́ fún ọ, wọn ní wẹ́ àwọn máa fún ẹ lò, wọ́n máa manage ẹlòmíì ní tí èkú.
Doto na ɖɔ na we ɖɔ wɛ nu e wiwa we he din, a to we ɖo na ɖewe kpɛɖe kpɛɖe kaka jɛ kugbe.
Jésù ló ń wo ní sàn láì lo oògùn, láì gba abẹ́rẹ́, agbára rẹ̀ wà síbẹ̀, yóò wọnú ẹ lọ ká tó parí ìpàdé yìí.
Jesu wɛ nɔ hɛn azɔn gbɔ, ma zan nyɛvi, ma zan nuɖekpekpe, ma zan amasin. E na biɔ gbɛzan towe mɛ hwɛgbo mi do fo kplikpli e.
Ìránṣẹ́ Ọlọ́run kan sọ̀rọ̀ kan níwájú pẹpẹ.
Devizɔnwatɔ Mawu tɔn ɖe ɖɔ xo ɖe.
Ìránṣẹ́ Ọlọ́run yẹn ti wọ 80 years.
E ko biɔ 80 ans.
Ó ní gbogbo ìjọ, ẹ bá mi dúpẹ́.
E ɖɔ mɛ kpo mi do kpɛ xa mi.
Ó ní Ọlọ́run gbà mí kúrò lọ́wọ́ àwọn àrùn tí máa ń ṣe àwọn àgbààgbà.
E ɖɔ Jiwheyɛwhe hwlɛn mi sɔn awutu he mɛxoxo lɛ, nyɔxonɔ lɛ nɔ jɛ mɛ.
Títí dọjọ́ ogbó rẹ̀ wàá máa ta kébé, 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 kébé. Kò dẹ̀ ní sí nǹkan tí ó ṣe ọ́.
Kaka jɛ kpikpo mɛ, a to jogun jogun, jogun jogun, jogun jogun, nuɖekpekpe ma sɔ wa we.
Ìwé Deuteronomy orí 33.
Owe Deutéronome tɔn 33.
Ní ẹsẹ̀ 25.
Verset 25.
Bàtà rẹ yóò já sí irin àti idẹ.
Ye ɖɔ afɔkpa towe na lɛzun ogankpo kpodo ayu kpo.
Àti bí ọjọ́ rẹ bẹ́ẹ̀ ni agbára rẹ yóò rí.
Ɖe Azan su to ta na we ɖo, mɔ wɛ huhlɔn towe na su ɖo ni.
Ìyẹn ni pé kì í ṣe pé torí pé ó dàgbà kó wá rí pọ́pọ́, kó wá rí kùjọ́kùjọ́, kó wá rí rádaràda, kó má wúlò mọ́, kó má yàgbẹ́ sójú kan, kó má tọ̀ sójú kan, kó má gbé ọ kiri, káwọn ọmọ rẹ máa pèrè kú fún ọ pé Olúwa ó ṣe tètè pa òbí wa, wàhálà ti ń pọ̀ jù, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ọ.
E ma yin ɖɔ a kpo nyɔxo kpo, bɔ ye na zinzɔn we gbe, a ma gan zinzɔnlin, a na to kucɛkucɛ, a na to miyɛn do zan, a na to aɖɔwu do zan, bɔ ovi lɛ na to bibɛ, ovi lɛ na to aɖɔ bɛ, bɔ na to ɖiɖɔ na Mawu ɖɔ a ma gbɔ bo hu ye, mi ni gbɔjɛ, to yinkɔ Jesu yɛ tɔn ma na nyi mɔ.
Ó ṣèlérí ìsinmi, ọkàn rí ó sinmi, ọkàn rí á balẹ̀.
E do kpagbe ayijayi tɔn.
Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 14, ó ní ojú mi yóò máa bá ọ lọ, wọ́n sì fi ìsinmi fún ọ.
Exode 33 verset 14. E ɖɔ nukun ce na zɔn xɛ we, na sɔ na we gbɔjɛtɛn.
Láti òní lọ, ẹ bá gbìyànjú láti dà ọ́ láàmú yóò rí ìjà Ọlọ́run.
Bɛ sɔn egbe, mɛɖekpekpe he dlɛn alɔ na do sa ya na we, e na mɔ ahwan Jiwheyɛwhe tɔn.
Gbogbo tí máa káàyàn lọ́kàn sókè tí kì í jẹ́ kéèyàn ó róorun sùn kó pòórá nínú ayé rẹ báyìí báyìí báyìí.
Nuɖekpekpe he nɔ fɔn ohun daga, he nɔ bɛ ahun daga na mɛ, bɔ e ma nɔ mɔ amlɔn do, eyɔ ni tɔn sɔn gbɛzan towe mɛ egbe.
Ó ṣèlérí àlàáfíà fún ọ.
E do kpagbe jijɔho tɔn na we.
Psalm 119, 119, ẹsẹ̀ 165.
Au Psaume 119, verset 164.
Ó ní àlàáfíà púpọ̀ làwọn tó fẹ́ òfin rẹ̀ ní.
E ɖɔ jijɔho susu gege wɛ ye he yiwanna osɛn towe lɛ tindo.
Kò sì sí ìkọ̀sẹ̀ kan fún wọn.
Afɔklɛn ma sɔ tin na ye.
Àlàáfíà púpọ̀ làwọn tó bá fẹ́ òfin rẹ̀ máa ní.
Jijɔho susu gege wɛ ye he yiwanna osɛn towe lɛ tindo.
Kò dẹ̀ ní sí ohun ìkọ̀sẹ̀ kankan fún wọn.
Afɔklɛn ma na sɔ tin na ye.
Jésù sọ nínú Jòhánù orí 16 ẹsẹ̀ 33.
Jesu ɖɔ to Jean 16, verset 33.
Ó ní mo sọ nǹkan wọ̀nyí kẹ́ ẹ lè ní àlàáfíà nínú mi, nínú rẹ̀ ní àlàáfíà wà.
Un ɖɔ nu ehe lɛ na mi ni do tindo jijɔho to nyɛ mɛ, ɖo Jesu mɛ jijɔho tin ɖe.
Ó ní nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú, ìpọ́njú láyé máa ń nà sí òyàn. Ó ní ṣùgbọ́n tújú ká, mo ti ṣẹ́gun ayé, agbára wọn ò ní ká yín.
E ɖɔ to ayihɔn mɛ, e ɖɔ to ayihɔn mɛ mi na mɔ nukunbia, shigba mi ɖeji, un ko gba ahwan ayihɔn tɔn, huhlɔn ayihɔn tɔn ma na kpe mi go ba.
Nínú ìwé Ìsáyà orí 54.
Isaïe 54.
Mo fẹ́ kó jẹ́ ká wo ẹsẹ̀ 13 and 14.
Afɔ 13, verset 13, 14.
Ó ní a ó sì kó gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá, àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
Ye na sɔ kplɔn ovi towe lɛ sɔn Jiwheyɛwhe de wa, jijɔho ovi towe lɛ tɔn na sɔ su ɖeji.
Nínú òdodo la fi ìdí rẹ múlẹ̀, ìwọ sì jìnnà sí ìnira.
To dodo mɛ wɛ ye na hɛn aɖɔ towe ayi, ye na sɔ dɛn do nu nylankan.
Nítorí ìwọ kì yóò bẹ̀rù.
Na hiɛ ma na ɖibu.
Ó tún wá jìnnà sí ìfòyà.
A na sɔ dɛn do ahungbado.
Nítorí kì yóò súnmọ́ ọ.
Na ye ma na jɛ de we.
Ìlérí ẹ̀mí gígùn wà fún ẹ.
Kpagbe azan gagbɛga tɔn tin na.
Jóòbù orí 5 ẹsẹ̀ 26.
Owe Jobu tɔn chapitre 5 verset 26.
Ó ní ìwọ wọ isà òkú rẹ lọ ní ògbólógbòó.
A na biɔ yɔdo mɛ yi to hwinhwɛn cakacaka mɛ.
Ó ṣe wá kú lọ́mọ 20 ọdún tàbí ọmọ 30 ọdún tàbí ọmọ 40 ọdún tàbí ọmọ 50 ọdún, ò tí ì dàgbà.
Na a na ku ɖo hwenu a nyi 20 ans, 30 ans, 40 ans, 50 ans, 60 ans.
Tó nìkan fi ọkàn wípé, fi ọkàn wípé.
Ɖɔ ayi e go ɖɔ.
Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára.
Kpagbe Jiwheyɛwhe tɔn na cɛ do ji we.
Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára.
Kpagbe Jiwheyɛwhe tɔn na cɛ do ji we.
Ìlérí ẹ̀mí gígùn wà fún Psalm 91 verse 16.
Psaume 91, verset 16.
Psalm 91 verse 16. Ó ní ẹ̀mí gígùn lòun fi tẹ́ ọ lọ́rùn.
E ɖɔ azan gagbɛga emi na do kpe kɔ na we.
Àwọn kan sọ, wọ́n ní life begins at 70.
Mɛɖe lɛ ɖɔ, ye ɖɔ gbɛɖuɖu bɛ sɔn 70 ans.
Nígbà tí mo bá pé ọmọ 70 ọdún.
Hwenu gbɛtɔ kpe 80 ans.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Un do kpɛ na Mawu.
Àwọn kan wà tó jẹ́ pé mo ti bá rìnrìn àjò ayé, àwọn àgbààgbà tó wà níwájú mi tó lọ ń ṣàánú fún.
Mɛ ɖe lɛ tin bɔ un to gbeyizɔnlin xa ye, ye yin mɛxo ce lɛ bɔ Mawu ko wa lɛblanu na ye to nukɔn ce.
Kì í ṣe nǹkan rẹ̀ kọ́ wa mọ̀ kọ́ wa mọ̀ kó tó kú kọ́ dábàá.
E ma nu ɖagbe ɖɔ a ni nɔ vu bo ku, e ma nyɔ.
Má jẹ́ n kánjú kú Ọlọ́run Ọba.
A ɖike un nɔ pressé do yi yɔdo blo Oklunɔ.
Má jẹ́ n sáré kú Ọlọ́run Ọba.
Ma ɖike ma tɔn wezun ku blo Jiwheyɛwhe ce.
Àlàáfíà ṣìkì.
Jijɔho kpo taɖagbe kpo.
Ẹ̀mí gígùn ló ń sànyà, má jẹ́ n kánjú kú Ọlọ́run Ọba.
Un to ɖɛ xo na we to yinkɔ Jesu mɛ, a ma na tɔn wezun ku.
Ìlérí ẹ̀mí gígùn wà fún ọ o.
Kpagbe azangagbega tɔn tin hlan we.
Ọlọ́run wá ṣèlérí ìwàláàyè rẹ̀ kó ó lóun ó wà pẹ̀lú rẹ̀, Àìsáyà orí 41.
Isaïe 41, Jiwheyɛwhe do kpa ɖɔ emi na tin kpo yɛ kpo.
Tó bá délé kó lọ kà láti ẹsẹ̀ 10.
Eyin ɖɔ a ja xwegbe, xia sɔn afɔ 10tɔ.
Ó ní ìwọ má bẹ̀rù nítorí pé mo wà pẹ̀lú rẹ.
E ɖɔ a ɖibu blo, na nyɛ tin kpo yɛ kpo.
Má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ.
Ahun gbadɔ blo, na nyɛ wɛ Jiwheyɛwhe towe.
Èmi ó fún ọ ní okun.
Nyɛ na na we huhlɔn.
Nítòótọ́ èmi ó ràn ọ́ lọ́wọ́.
To nugbo mɛ nyɛ na gɔ alɔ na we.
Nítòótọ́ èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Nyɛ na yi aɖusilɔ ce do ze we daga.
Kíyèsí, gbogbo àwọn tí ń bínú sí ọ ní ojú ó tì.
Ye mɛ to xomɛgble do go we lɛ kpo wɛ winyan na hu.
Wọ́n sì dààmú.
Ye na mɔ tukla.
Wọ́n dàbí asán.
Ye na taidi nuvɔ.
Àwọn tó sì ń bá ọ jà yóò ṣègbé.
Mɛ to avun hɛ we lɛ na dɔn.
Ìwọ ó wá wọn, ìwọ kì yóò sì rí wọn.
Ye na din ye, a ma na sɔ mɔ ye ba.
Àní àwọn tó bá ọ jà.
Ye mɛ to avun hɛ we.
Àwọn tó ń bá ọ jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí.
Mɛ to avun hɛ we lɛ na taidi nuvɔ, taidi nu e ma tin ba.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
Na nyɛ Jiwheyɛwhe towe na hɛn lɔ aɖusilɔ towe go.
Èmi ó wí fún ọ pé má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́.
Nyɛ na ɖɔ na we ɖɔ a ɖibu blo, nyɛ na gɔ alɔ na we.
Níparí.
To fifo.
Ọlọ́run ṣe ìlérí ọ̀run rere fún àwọn tó bá gbàgbọ́.
Jiwheyɛwhe do kpagbe olɔn ɖagbe tɔn na ye he yise lɛ.
Àwa ń lọ ọ̀run tiwa o.
Mi lɛ jɛ olɔn wɛ mɔ.
Èmi ò mọ̀ bóyá ìwọ lọ.
Nyɛ ma yɔn boya yɛ jɛ yi.
Àwa ń lọ síjọba ọ̀run ní tiwa.
Mi lɛ jɛ yi olɔn na mi lɛ tɔn wɛ.
Tó bá wù ọ́ kó tẹ̀bà ti ayé.
Ne e jlo we, sin ayi do ayihɔn ji.
Kò kàn mí.
E ma ɖu mi.
Bó bá wù ẹ́ kó tẹ̀bà ti ayé.
Ne e jlo we, tɛ do ayihɔn go.
Jòhánù orí 14 ẹsẹ̀ 1 to 3.
Owe Johanu tɔn ta 14 afɔ tintan jɛ 2tɔ. Jean 14 verset 1 à 2.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
A ɖike ayixa towe yin tuklanɔ blo.
Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú.
Yise to Jiwheyɛwhe mɛ, mi yise to nyɛ mɛ ga.
Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà.
To xwe Otɔ ce tɔn gbe fi ninɔ susu wɛ tin.
Tí ò bá rí bẹ́ẹ̀, ǹ bá ti sọ fún yín.
Eyin ma yin mɔ, nyɛ na ko do ɖɔ na mi ɖɔ.
Mo lọ pèsè àyè sílẹ̀ fún yín.
Nyɛ jɛ yi na yi jla tɛnmɛ ɖe ɖo na mi.
Tí mo bá lọ pèsè àyè sílẹ̀ fún yín.
Hwenu nyɛ jla tɛnmɛ ɖo na mi kpo.
Èmi ó tún padà wá.
Nyɛ na lɛkɔ wa.
N ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi.
Nyɛ na sɔ kplan mi sɔ yi fi ɖe un tin te.
Pé níbi tí mo gbé wà.
Ɖɔ fi ɖe un tin te.
Kí ẹ̀yin náà lè wà níbẹ̀ pẹ̀lú.
Na mi lɔsu do tin to flɛn ga.
Ẹ̀yin ará, a fẹ́ lọ gbàdúrà.
Mɛ ce lɛ, mi jlo yi xo ɖɛ dinvie.
N ò ráyè sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ma mɔ tɛnmɛ na do ɖɔ nu susu e jlo ɖɔ.
Nínú ẹ̀kọ́ tí ó kàn.
To kplɔn he ja mɛ.
Màá fi hàn àwọn iṣẹ́ tí Ọlọ́run ti ṣe ní ìgbà àtijọ́.
Na do xia we azɔn Oklunɔ ko basi to xo hwenu lɛ.
Èyí tá a rí kà nínú Bíbélì àti tó sojú mi kòrò máa sọ fún ẹ.
Eyi ehe mi mɔ xia to owe mɛ kpoɖɔ ehe jɔ to nukun ce mɛ kpo.
Ìwọ tọ̀ Ọlọ́run alààyè wá.
Hiɛ din Jiwheyɛwhe ogbɛnɔ wa.
Kì í ṣe Ọlọ́run òkú o.
E ma Jiwheyɛwhe ciɔ.
Ọlọ́run tó wà láàyè.
Jiwheyɛwhe tin to gbɛ.
Tó ń dá bẹbẹ yàtọ̀ sí bẹ̀bẹ̀.
He to azɔn nujɔnu wa hugan nujɔnu.
Ọlọ́run tí ń ṣe tẹ́nìkan ò lè ṣe.
Jiwheyɛwhe to nu basi he mɛɖe ma gan mɔ basi.
Ọlọ́run alágbára tí gba alágbára lọ́wọ́ mú, tí gba agbára lọ́wọ́ alágbára.
Jiwheyɛwhe huhlɔnnɔ he nɔ hwlɛn huhlɔnnɔ hɛn, he nɔ yi huhlɔn sɔn huhlɔnnɔ si.
Ẹni tí ò ṣe é kọ, ẹni tí ò ṣe é kọlù, ẹni tí ò ṣe é rọ́lù, aṣòro kọlù bí ògiri gbígbẹ, bàbá ńlá mi, bàbá àgbà.
Mɛ ma vi nukun ɖiɔ sɔ, mɛ ma vi ta sɔ, mɛ ma vi nu dɔn xɛ, mɛ nɔ hwlɛn mɛ.
Nínú àdúrà wa lónìí.
To ɖɛ mitɔn mɛ
egbe. Nǹkan hóró kan la fẹ́ gbàdúrà lé lórí.
Nu ɖokpo ji mi jlo xo ɖɛ do.
Àmì.
Ohia.
Àmì.
Ohia.
Sàmì sí mi lára.
Do xia go e.
Jẹ́ kí ayé ó dá mi mọ̀ pẹ̀lú rẹ.
Ayihɔn ni yɔn mi do go we.
Jẹ́ kí ayé ó mọ̀ pé tìrẹ ni mo jẹ́.
Ayihɔn ni yɔn ɖɔ towe wɛ un nyi.
Gbogbo tó wá máa yọ̀ǹda fáwọn tó bá mọ̀ ọ́.
Nù ẹ a nɔ na mɛ e nyɔ we lɛ.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi pẹ̀lú ìrọ̀rùn.
Wá jɛ ɖiná mi jí kpó awubɔ kpó.
Ayé ò lè rí mi mú.
Ayihɔn ma gan mɔ mi wle.
Nítorí pé ìwọ pẹ̀lú mi.
Na hiɛ tin kpó nyɛ kpó.
Ọlọ́run àtijọ́ o.
Jiwheyɛwhe hwenu tɔn.
Ó yá, fi àmì rẹ lé mi lára.
Oya do xia towe do.
Ọlọ́run, mú àmì èṣù kúrò lára mi.